أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أجمعين. Adáwọ̀pẹ́ fún Ọlọ́run, àṣekeke fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ọba tí adáwọ̀pẹ́ fún, ọba tí ó ṣọ̀wá di ojúmọ́ tòní. Adáwọ̀pẹ́ fún Ọlọ́run ọba náà. Àtọ̀rọ̀ ìkẹ́gẹ́ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run la Ọlọ́run kó máa bá Ànábì wa Muhammad àti àwọn ìyàwó rẹ̀, àwọn ọmọ rẹ̀, àwọn aráalé rẹ̀, àwọn sàhábà àti gbogbo àwọn tàbí'un, àwọn tàbí'un tàbí'in, àwọn tàbí'un tàbí'in tàbí'in, torí gbogbo àwọn as-salafu salih, kárí gbogbo àwọn ẹni rí tó ti kọjá, àwọn as-salihun al-kiramu al-barru, àwọn al-ulama al-ajilla, àwọn al-atqiya, àwọn al-asfiya, gbogbo àwọn ẹni rí lọ́kùnrin bẹ́ẹ̀ àti àwọn ẹni rí lóbìnrin, àwọn al-mu'minat, àwọn as-salihat, látọ̀rí àwọn as-sahabiyat. Ọlọ́run bá wa kẹ́ gbogbo àwọn ẹni rí tó ti lọ. Látara bẹ́ẹ̀, gbogbo àwọn àfáà tí mo kẹ́kọ̀ọ́ lára wọn, tí mo gbábẹ́ wọn kọjá, tí mo tẹ́tí àti wọn wájú, Ọlọ́run jẹ́ kí èmi àwọn àfáà mi ó gùn, Ọlọ́run jẹ́ ọpẹ́ fún wa, Ọlọ́run jẹ́ kí èmi àwọn àfáà wa ó gùn. Látòrí Sheikh wa Musa La Yazal Ar-Ridwani, àfáà wa Sheikh wa Labib Ar-Ridwani, Sheikh wa Abdul Wasi', Sheikh wa Abdul Malik Shafi'i Al-Egbawi, dórí Sheikh wa Abdul Gani Falayinka Adénlé, dórí alimudiru wa Sheikh wa bàbá wa Ìkẹ́gbàmí, Sheikh Hassan Al-Rashid Al-Baroki. Ọlọ́run jẹ́ kí mi wọ́n gùn fún wa, bá ṣe lékún dáadáa, lékún àláfíà wọn. Àwọn ìyá wa tí wọ́n jẹ́ ìyá àgbà, ìyàwó àkọ́kọ́ fún bàbá wa Ìkẹ́gbàmí tàná tí wọ́n jáde láyé ní àná, wọ́n ti sin wọn. Ọlọ́run jẹ́ kí wọ́n ní ìsinmi inú sàárè, má jẹ́ wọ́n mọ̀ nira nínú sàárè, bá wa ṣàlékún àforíjì, àlékún ìkẹ́ fún wọn nínú sàárè. Gbogbo àwa tá a ṣe yìí, tá a ṣojú sẹ́yìn, ọ̀nà kò dúró tẹ́nì kankan wa. Àwọn ìyá wọn àfáà wa tí wọ́n bẹ láyé, ọ̀nà jẹ́ yẹ kí wọ́n pẹ́ fún wa, bá ṣàlékún dáadáa fún wọn. Àwọn ìyá tiwa náà tí ń bẹ láyé, ìyá tó bí èmi náà, ọ̀nà jẹ́ kí mi wọ́n gùn, yóò pẹ́ fún wa látàrí dáadáa. Gbogbo àwọn ọmọ kéwú, ọ̀nà ṣe dáadáa fẹ́ ní kankan wa. Gbogbo àwọn àfáà wa kárí, àwọn àfáà wa súnnà tí wọ́n tàn mọ́lẹ̀ sí Islam, tí wọ́n ṣe dáwà, ọ̀nà jẹ́ ó pẹ́ fún wa. Alhaja Kafila Kaula, Ọlọ́run bá wa tún yín ṣe, Ọlọ́run bá wa tún yín ṣe. Jẹ́ kí a rí yín pẹ́ látàrí dáadáa, ká máa rí yín nínú ìwà rí, nínú ẹ̀kọ́ ẹ̀sìn, nínú ìwà ọmọlúàbí. Ọlọ́run bá wa tún àlámọ̀rí yín ṣe, bá wa dáàbò ẹ̀bù yín, bá wa tún yín ṣe. Ọlọ́run bá wa yí yín padà sóbìnrin rè tó rí bẹ́ẹ̀ tí ń bá lọ yìí. A lè fi ìròyìn obìnrin rè ròyìn yín, a lè fi ìròyìn al-mu'mina, olùgbàgbọ́ òdodo lóbìnrin, a lè fi ròyìn yín. Kò sí ìròyìn obìnrin àlùjánnà lára yín, kò sí ìròyìn obìnrin rere kankan lára yín, kò sí ìròyìn obìnrin Tó nígbàgbọ́ sọ́lọ́run kò sí lára yín. Tó bá wà á sọ ẹ̀ ní. Òótọ́ ọ̀rọ̀ máa ń korò ńgbà míì ni. Al-haqqu yuqalu. Òdodo ọ̀rọ̀ lábára wa sọ. Bí bá rẹni tí ń kí yín pé ẹ kú iṣẹ́, ẹ má bá níṣó, ẹ má dá wọn lóhùn, Ọlọ́run máa gbé yín ga, ó ń tàn yín ni. Àwọn òbẹ́ lọ́nkẹ́ ṣubú, àmọ́ ẹ ti ṣubú already. Ṣó ti yín sìn? Wa alaikum salam. Tẹ́nìkan máa ń sọ fún mi pé Alájà Kaola, ẹ ní ṣubú, ó ń tàn yín ni, ẹ ti ṣubú already. Kọ́lọ́n bá wa gbé yín dìde padà, òun ló kù. Téèyàn bá ń ṣàdúrà fún yín, Alájà Kaola, ẹ ní jábọ́, ẹ jábọ́, ẹ sì ní jábọ́, ó ń tàn yín ni, wàláhì ẹ ti jábọ́, ẹ ti jábọ́. Ọlọ́run bá wa fà yín dìde lókù ká máa tọrọ. Ṣó ti yé? Alájà, ẹ ti gbé sàárà yín kọjá mọ́ṣáláṣí. Lórí prógámù yìí, mi fẹ́ kẹ́nìkan kan bá mi bú yín. I don't want anybody to abuse you or to tarnish your image. Ṣó ti yé? Naam. A fẹ́ bá yín sòdodo ọ̀rọ̀ ní ìta tí ń bá yín sọ tipẹ́ tẹ́ ẹ̀ gbọ́. A fẹ́ fún yín ní ìmọ̀ràn léyìí tá a ti ń fún yín tipẹ́ tẹ́ ẹ̀ gbọ́. Ìwà ìdójútì ní pọ̀ lára yín, alájà, ẹ ní tìjú, ẹ ní tìjú. Ànábì sallallahu alayhi wa sallam, Ànábì sọ fún wa nínú hadith ilé tó ní àlàáfíà tí ń bẹ nínú ìwé àfọwà Ibn Majah. Ṣùtì Ànábì sọ́bẹ̀ sallallahu alayhi wa sallam, Ànábì ní inna likulli dinin khulqan, inna likulli dinin khulqan. Ànábì ní dájúdájú gbogbo ẹ̀sìn kankan ló ní ìwà tiẹ̀. Islam nìkan lẹ̀sìn o. Ó ní ẹ̀sìn kankan ló ní kíni, ló ní ìwà tiẹ̀. Ànábì ló sọ bẹ́ẹ̀ sallallahu alayhi wa sallam. Àbá àdìsù nínú ìwé àfàwà Ibn Majah. Ànábì wa tẹ̀síwájú, ó ní wa khuluqul Islam, wa khuluqul Islam, wa khuluqul Islam. Ànábì ní ìwà Islam, ìwà tí Islam ṣàlẹ́ṣà tó ṣàdáyanrí rẹ̀, òun ní kíni? Al-haya, òun náà ní ìtìjú. Kò sí tìjú kankan lára yín, ẹ ní tìjú, ẹ lójútì, ẹ ní tìjú, ẹ lójútì. Alájà Kaola. Warrajulu walmar'atu sawa'un fil hajati ila hadha al-khulqi. Ar-rajulu wal-mar'atu sawa'un fil hajati ila hadha al-khulqi. Ìtìjú lágbára débi pé bọ́kùnrin ṣe bùkátà sí ìtìjú lóbìnrin náà bùkátà sí. Ìtìjú ò yọ ọkùnrin lẹ̀, kò yọ obìnrin lẹ̀, kò yọ ọmọdé lẹ̀, kò yọ àgbà lẹ̀, kò yọ arúgbó lẹ̀, kò yọ aṣáájú ìjọ lẹ̀, kò yọ ọmọlẹ́yìn ìjọ lẹ̀, kò yọ àfáà lẹ̀, kò yọ ọmọkéwú lẹ̀. Ìtìjú gbogbo èèyàn dé èèyàn pátá tó bá ti jẹ́ èèyàn, kódà kó má jẹ́ mùsùlùmí, la gbọ́dọ̀ bá ìtìjú lára rẹ̀. Torí pé al-haya'u khayrun kullu, gbogbo ohun tí ìtìjú kójọ sínú ló dáa.
Ẹ ní tìjú alájà. Al-Imam Shafi'i, ẹ̀gbọ́n tó sọ nígbà tó ń sọ tó ń pè ní ìtìjú, ó ní yakunu al-mar'u mastahya bi khairin má al-masdariya az-zarfiyya. Ó ní yakunu al-mar'u mastahya bi khairin. Ó wá mú tashbihu dìmọ̀ní wá lọ́dọ̀ àwọn oníbàlágọ̀. Ń pè tashbihu kan ní at-tashbihu dìmọ̀ní. Ma huwa at-tashbihu dìmọ̀ní? At-tashbihu dìmọ̀ní yu'ta bihi liyufida anna al-hukma alladhi usnida lil-mushabbahi mumkinun aw yumkinu. Dìmọ̀ní ni. So ara dìmọ̀ní láti rí qadiyyatun musallama lọ́dọ̀ àwọn bàlágọ̀. Alhaji Kaula ṣòtí kò sí tìjú lára yín. Al-Imam Shafi'i ó ní yakuna al-mar'u bi khairin mastahya. Ó lọ́mọ ènìyàn ẹni tá a bá ti ń pè léèyàn yóò máa wà ní good condition. Ṣùtì ọmọ ènìyàn ó máa wà ní ipò tó dáa, yóò máa sùn lẹ́ni ire, yóò máa jí sáyé lẹ́ni ire, yóò máa bára rẹ̀ láwùjọ àwọn ẹni ire, yóò máa lùgbésí ayé ire. Ó ti yé, yóò máa wọṣọ ire, yóò máa lò síbi tó dáa. Mastahya, lópin ìgbà tó bá ti ní ìtìjú, tó bá ti mú ìtìjú ní ìwà, tó bá ń fi ìtìjú ṣe ọ̀ṣọ́. Ó lọ́mọ ènìyàn yóò máa wà nínú ipò tó dáa, àlámọ̀rí ọmọ ènìyàn ó máa dáa, yóò máa nítumọ̀, yóò máa lògbésí ayé ìnsàníyà tó ń pè ní humanity. Ọmọ ènìyàn ó máa bára ẹ̀ ní in state of humanity. Mastahaya, lópin ìgbà tó bá ti ní tìjú. Ó wá mú dìmọ̀ní wá pé wàyẹ̀ bukọ́lẹ̀ ń dùn máa bá kíyà lè ha ò. Al-Imam Shafi'i ó ní yakunu al-mar'u mastahya bi khairin wa yabqa al-'udu ma baqiya al-liha'u. Ó dùn mí pé ẹ kéwú, àmọ́ kéwú yẹn wúlò fún yín. Ẹ̀kejì ni pé mo tẹ́ ẹ ké ń gbà yẹn náà lẹ́sìn lòdì sí yín. Kéwú kan ti parẹ́ mọ́ yín lára, ó ń yọ nínú ọ̀rọ̀ yín. Kéwú ti lọ, kò sí kéwú lẹ̀ mọ́ Alájà Kaula. Wàláhì, mo tẹ́ ẹ ké ń gbà yẹn lẹ́ fi ń gbéra. Wá dùn wá pé àwọn òbí tẹ́ tara wọn jáde, bàbá yín àfa àgbà ni wọ́n tí ò ṣe fọwọ́rọ́ sẹ́yìn lẹ̀ Yorùbá. Bàbá lókè ààrẹ àfa àgbà ni wọ́n. Kì í ṣẹ̀yin nìkan lọ́mọ bàbá yín, kì í ṣẹ̀yin nìkan lẹ tara ìyá yín jáde. Ṣe bí a rí nínú àwọn àbúrò yín tó ní tìjú, obìnrin eré ní tẹ́ ẹ bá rí obìnrin náà nínú àwọn àbúrò yín tèmi mọ̀ dáadáa tí ó ti di lecturer university nísìn, àbúrò ló jẹ́ sí yín. Obìnrin eré ni wọ́n, ẹ bá rí wọn, ẹ máa fi wọn tọrọ ọmọ ni. Kéwú tẹ̀ ké làwọn náà ké, kéwú náà làwọn náà ké. Ẹni tí mi ń sọ yìí, she is now a lecturer in university. Ní ìtìjú ń bẹ lára àyà náà, obìnrin eré ni. Ṣáwọn ṣe bẹ́yìn tí ń ṣe yìí, ṣùgbọ́n tún ń bẹ nínú àwọn tó ṣe wípé nínú àwọn ọmọ bàbá yín náà ni tí bàbá yín tọ́, tó ṣe kéwì láwọn náà ké. Àwọn ni ó jẹ́ àkọ́kọ́ obìnrin ní gbogbo Nàìjíríà, obìnrin àkọ́kọ́ tó jẹ́ Nigerian tó wá jáde ní Azhar University, tó kẹ́kọ̀ọ́ jáde níbi, obìnrin àkọ́kọ́ nínú àwọn ọmọ tí bàbá yín tọ́ ni. Ìjọ olè rà wọn kó máa ṣẹ̀sìn ẹlẹ́yà tẹ̀yìn ṣe yìí. Kéwò wá lẹ́yìn ké tẹ́ ya tẹ́ ya yìí.
Ṣé ẹ̀rẹ́ ni bá yín sọ̀rọ̀ ni? Ẹ̀yin nìkan ni. Ẹ̀ ń sọ́njú òní wípé ẹ̀ ń kọ́ ìtàn ni. Ẹ̀ ń tẹ́ ń bá wí náà ń kọ́ tàn ni. Ṣé tàn rí lẹ́yìn wá ń kọ́ ni? Ṣé tàn rí lẹ́yìn ń kọ́ lè fáwọn ọmọ yín? Ẹ́ kéwò lẹ ké tẹ̀ ìjà rí mu mi, ẹ̀yin ló kọ́ lóbìnrin tẹ̀ kọ́kọ́ kéwù. Ṣé ìyàwó tèmi fẹ́ sílé ò kéwù? Ìyàwó tèmi fẹ́ sílé ṣé kò kéwù ni? Ẹ́ ṣé ìyàwó tèmi ò kéwù? Kí ni bàbàrà? Àwa náà ní ìyá láyé, ìyá mi ṣì ń bẹ láyé. Al Imam Shafi'i jẹ́ ń túké Imam Shafi'i kí tó máa lọ. Al Imam Shafi'i ó lọ́mọ ènìyàn tó bá fẹ́ lùgbésí ayé ìsàníyà, ìgbésí ayé humanity, ìjẹ́ èèyàn, tí ó fẹ́ lùgbésí ayé hayawaniya, animality. Hayawaniya òun ni animality, ìsàníyà ni humanity. Ó ló gbọ́dọ̀ ní ìtìjú, kó mú ìtìjú mọ́ wà. Ìtìjú sọnù lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí lọ́ ṣe ń fira wọn ṣẹ̀sìn, fira wọn ṣẹlẹ́yà lórí social media. Wọ́n ti tú gbogbo tọ́lọ́ ń fi pamọ́ sí wọn lára, gbogbo tọ́lọ́ ní kó dà sírí bù, wọ́n ti gbé wá sórí social media nígbà tí ò ní sí tìjú. Wọn ò wá yàtọ̀ sí domestic animal. They were animal in human flesh. Al Imam Shafi'i, má jẹ́ ń gbàgbé, jẹ́ ń tún kí Imam Shafi'i kí tó máa lọ. Ó ní wàyẹ́bùkọ̀lẹ̀ ọ̀dù máa baqiya lihahu. Ó ní igi tẹ̀ ń wí yẹn tí ń sèso, igi àgbálùmọ̀, igi mángò, igi fúrúùtù, èyíkéyìí igi tó bá jẹ́, yẹ́bùkọ̀ yóò máa wà everlasting. Ṣé mo pé àwọn kan wọ́n ń pè wọ́n ní everlasting crops? Ó ti ń sìn anabatatu lè mu'ammara ló ń pè wọ́n nínú geography. Tó bá ka geography, tó bá fi kéwú ké geography, tó bá gbanú ìwé wọnú geography, wọ́n ń pè topic kan wà tó ń pè ní anabatatu lè mu'ammara, àwọn ló ń pè ní everlasting crops. Are you with me? Wọ́n jẹ́ kẹ́mi àwọn afá mi gùn tí wọ́n kọ́ mi kéwú. Ṣó ti yín? Àwọn olófin jẹ́ Ummul Mu'minat, wọ́n ṣe mistake tó fi ń jẹ́ Ummul Mu'minat. They made a great mistake. The people or those people that named you or awarded you or gave you an merit of Ummul Mu'minat of Oyo State have made a great mistake. They have to regret what they did. They have to regret over what they did. Wa alaikum salam. Ṣé ti ṣẹ́yìn nìkan lóbìnrin láwùjọ wa ni? Ṣẹ́yìn nìkan ni? Ojú òtì yín ni. Alẹ́ Imam Shafi'i ó ní wọ̀nyẹ́ bukọ̀lẹ̀ ọ̀húndù, ó ní igi tí ń sèso yóò máa sèso lọ, yóò máa wúlò, á máa rí èso kálára rẹ̀, yóò máa ṣàǹfààní, yóò máa ṣẹ̀mí. Má bàkíyà lè hàwù má mazàríyà zọ̀fíyànú, lópin ìgbà tí èpo ara rẹ̀ bá ṣe ń bẹ lára rẹ̀, èpo tí ń bẹ lára igi, tá a bá ti ṣí i kúrò, ayé igi bàjẹ́. Igi àgbálùmọ́ tí ń sèso, igi ọsàn, igi máńgò, tẹ́ ẹ bá ti mú èpo tí ń bẹ lára igi, tẹ́ ẹ bá ti á kúrò, igi yẹn ti dòkú, kò wúlò mọ́, kò tún sèso mọ́. Bẹ́ẹ̀ náà lọ́mọ ènìyàn, kò tí bó ṣe lè dáa tó, kò sí bó ṣe lè rẹwà tó, kó pupa látòkè délẹ̀, kó funfun mìnìkìn, kó ní mímọ̀ jù bẹ́ẹ̀ lọ, kó kéwú ju ṣètáàní lọ, kó kàwé ju Wọlé Ṣóyínká lọ, kó ní owó bíi ṣẹ̀kẹ̀rẹ̀, kó lówó ju Dangote lọ, kó fi gbogbo òlú kó ọrọ̀ jọ sí, kó nílé ìwé, kó nílé kéwú, kó ní ajẹjẹ, gbogbo tó bá wù kóbìnrin kó jọ, kó fi gbogbo ọgbà kó mọ́tò sí, kó fi wájú àtẹ̀yìn ọ̀tún òsì kó síkírọ́rìtì jọ sí. Kò sí gbogbo tóbìnrin lè dà láwùjọ Kò sí ipò tó lè bára rẹ̀. Tá a bá ti gba ìtìjú lára rẹ̀, ó ti dèèyàn yẹpẹrẹ, kò nítumọ̀ mọ́. Alájà, ẹ̀ ní tìjú. Ẹgbẹ́ làwọn àgbàgbàkúgbà. Al-Imam Shafi'i, àwọn tó fi ń jẹ Ummul Mu'minat, wọ́n ṣe mistake, wọn ọ̀rẹ́ lómi ńlẹ̀ ni, àbí ká sọ pé kò séèyàn mọ́ ló ṣe jẹ́rú yín lọ́ fi jẹ́ Ummul Mu'minat, àbí ká nítorí owó tó fẹ́ gbà lọ́wọ́ yín, wọn ọ̀rẹ́ ní bá wọn sòótọ́ ọ̀rọ̀. Ọdọọdún lẹ máa ń ṣẹ̀sín lórí social media. Ọdọọdún ọdọọdún ẹ̀sìn tọdún yẹn tún ti bẹ̀rẹ̀. Ọ̀tọ̀ ní tẹ̀ ṣe ní lọ́dún tó kọjá. Ọdọọdún lẹ máa ń ṣẹ̀sìn, àmọ́ ìtẹ́ ẹ̀ tún ṣe lọ́dún tó ń bọ̀. Kódà kọ́dún tó jalè àmẹ̀sìn mi tẹ́ tún ṣe. Àdé ń bá yín sọ bẹ́ẹ̀ kó bá sọ ẹ̀ fò bọ́ ta ẹ̀ wá fìgò sójú. Àfáà ni mí, àfáà ń bo bó lẹ ti jẹ́ àfáà. Kébù tẹ́ ti gbàgbé. Ṣé kébù lẹ̀ ń ké yẹn? Ohun tí ò sínú Kùránì ẹ̀ láyà Kùránì ni kébù nìyẹn. Kí wàá Ṣètánì. Bẹ́ẹ̀ ká yà Kùránì ẹ̀ ní ká dáadáa kàkà lẹ́ka bẹ́ẹ̀ ká ẹ̀ ní rí tú. Mo ń sọ̀rọ̀ ní òní tẹ́ni ẹ̀ ọ̀nà farkun bayna sọ́bùrù wà sọ́ọ̀bìrù. Ẹ wo ẹni tó kéwú, ọ̀nà farkun bayna sọ́bùrù wà sọ́ọ̀bìrù, ṣé kéwú nìyẹn? Nígbà tó ń tú ayé àtọ́ lọ́n sọ pé isbiru wà sọ́ọ̀bìrù wà rọ́ọ̀bì tó. Ó ti yé yín. Ìtukùtù kí lè ń jẹ́ bẹ́ẹ̀ tó kéwú máa sọ pé ọ̀nà farkun bayna sọ́bùrù wà sọ́ọ̀bìrù, kí ni túmọ̀ ẹ? Isti'an, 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 alisti'an, kí ló ń jẹ́ isti'an? Ìjọ kan náà lọ ń tú ayé lọ sọ pé ṣí ọ̀ bí yín, Ọlọ́run ti sọ́nà alukurani wípé alimọ́tù yá tí bágítà tán. Ibo lọ́lọ́run ti sọ bẹ́ẹ̀? Ibo ló wà ní Kùránì alimọ́tù yá tí bágítà tán? Ẹni náà láti gbọ́ ẹ̀ zazu wà ní Kùránì, gbogbo oríṣiríṣi sọkúsọ. Irú kéwò lẹ́kẹ́? Ṣé ohun tí bàbá yín kọ yín ni? Torí ní tẹ́ máa fi ṣe fáàrí ẹni bàbá yín ló kọ́ àwọn afá àgbà ní bàbá yín táwa mọ̀. Bàbá yín ó lè wà láyé kẹ́ máa ṣe bẹ́ẹ̀ tí ń ṣe yìí kọ́ máa dà yín lọ́wọ́ kọ́. Wọ́n pè yín pé ta lẹ́ fi tí ń jọ bó lè ti rí. Bàbá yín àfa àgbà ni wọ́n, Ọlọ́run bá aṣàlékún kẹ́ wọn nù sáré, aṣàlékún ẹ̀mí gígùn, àforíjì fún wọn. Sẹ́yìn nìkan ni ẹ̀yìn rẹ̀ ní báyìí sòótọ́ ọ̀rọ̀ ni alájà, kò sí tìjú lára yín. Wọ́n á fi jẹ́ Ummul Mu'minat. Kò sápẹẹrẹ ìmánì kankan lára yín. Ẹ lọ wá àyà Quran gbọ́dọ̀ ṣe ròyìn àwọn olùgbàgbọ́ òdodo lóbìnrin. Mò ń bọ̀ lórí yẹn. Mò ń bọ̀ lórí ẹ̀. Ìtìjú táwí, ìtìjú pín sọ́nà méjì. Al-haya'u naw'ani, ìtìjú pín sí méjì. A nìkan nafsani, haya'un nafsaniyun wa haya'un imaniyun. Ṣé mo pa nàbí sọ́nà àdí sallallahu alaihi wasallam, Ànábì ní al-haya'u minal iman. Ṣó ti yín? Modesty is part of what? Faith. Ìtìjú ara ìgbàgbọ́ ló wà. Àyà wá pín sọ́nà méjì. A nìkan nàfsáání ni, ìyẹn ní àdámọ́, ìtìjú tàdámọ́ ló ń pè ní haya'un nafsaniyun. Àwọn ìwà tó ṣe wípé ìtìjú tó lọ ń dá mọ́yàn tó jẹ́ ti tọ̀bíà, tó jẹ́ ti sàjíyà, àdámọ́ ló ń pè tọ̀bíà àbí sàjíyà tún àdámọ́. Àdámọ́, ìtìjú tàdámọ́ tó lọ ń dá mọ́yàn tó gbé wá látòde ọ̀run, òun ló ń pè ní haya'un nafsaniyun. Ìyẹn kò sí lára yín rárá. Báwọn òbí yín bọ́ ti jó ní tìjú, tẹ́ ẹ tara òbí tó dáa jáde, ẹ ọ̀ ẹ ọ ẹ ọ ọ ọ ìtìjú ò jáde lára yín pẹ̀lú bíbí yín.
Haya'un nafsaniyun nù. Ìtìjú tàdámọ́ ẹ̀rẹ̀ lòmíì wọ́n bí ìtìjú mọ́. Ẹni tí ìtìjú àdámọ́ bá ń bẹ lára rẹ̀, kò sí irú environment tó lè wà, bẹ́ẹ̀ environment yẹn ṣe lè wà polluted tó, kò lè influence lára ẹ̀, kò lè ní effect lára rẹ̀. Kò sí irú environment tó ń kó bára rẹ̀, kò sí irú àwùjọ tó lè lò sí, kò sí irú ibi tó lọ kẹ́kọ̀ọ́, torí pé haya'un nafsaniyun ni, àdámọ́ ni. Ìtìjú tí ń bẹ lára rẹ̀, ìtìjú àdámọ́ ni. Kò ní torí ipá àwọn kan ṣèbàjẹ́ kó bá wọn ṣe, ìtìjú wọn bí i mọ́ ni, kò ní yàyàkuyà. Nafsani nù, haya'un nafsani nìyẹn. Ṣó ti ń sìn? Ṣé mọ̀ pé àdámọ́ sì máa ń báyàn kú ni? Àdámọ́ kì í fìyàn lẹ̀ o. Ìkànnì àwọn ọ̀jọ̀gbọ́n akánnikan tó ní bakọ́bùtà ṣùwé àti wàfàjà àtàkọ́lẹ́bí wà á ń tà lìṣà àtìná wàládùn rọ́bìbùn gùdíta bìdárì kọ́ni ẹgbẹ́ kan wọ́n mọ̀ ní àbáka anna àbáka dìbùn. Ó wá mú orin kan wá wá èyí tó fi parí ẹ̀ ni mo fẹ́ lò. Ìdákànnà tìbáàrùn tìbáàsù fàlà àdàbùn yufidu wàlà àdìbùn. Alájà kálà, kò sí tìjú nú ara yín, náà bí tìjú mọ́ yín, ìtìjú ò sínú àdámọ́ yín. Afani ìdákànnà tìbáàrùn jámù tẹ̀síìrì nù. Ìdákànnà tìbáàrùn tìbáàsù ó ní tí àdámọ́ ọbú bá ti ń bẹ lára àyàn, tọ́lọ́run bá ti dá àdámọ́ ọbú mọ́ èèyàn, àdámọ́ ọbú, tọ́lọ́run bá ti dá àdámọ́ ọbú mọ́ èèyàn, àfààní fàlà àdàbùn yufidu wàlà àdìbùn. Ó ní fàlà àdàbùn yufidu, jawabu ìzá ni fáìwù yẹn, fáìwù yẹn máa ní jawabu, ìzá máa ní jawabu tó bá jẹ́ nínú orin, ṣó ti yín ẹ̀ nínú orin náà. Afáàní fàlà àdàbùn yufidu, tọ́lọ́mbà ti dá àdámọ́ ọbú mọ́ọ̀yàn, fàlà àdàbùn yufidu, kò sí ẹ̀kọ́ kan tó ẹ lè kọ́ ń tọ̀hún tó lè wúlò fún, ẹ̀kọ́ ò lè wúlò fún, kódà alukurani ò lè wúlò fún, ó lè ka alukurani ní alukurani ò ní wúlò fún, kò ní mú un lò, kó má kàdísì lẹ́nu báyìí kò ní mú un lò. Fàlà àdàbùn yufidu wàlá àdìbùn, gbogbo ẹni tó mọ bá ti ń kọ́yàn lẹ́kọ̀ọ́ tó bá kọ́ títí tí kò ní gbẹ̀kọ́, irú ẹ̀ làlájà Kaola. Ẹ ṣe fi ṣe role model ẹnìkan lóbìnrin tá lè fi tiyín jọ. Ìgbésí ayé wa rí báyìí, ẹ̀yin ṣe ẹ̀sìn débi pé kò sóbìnrin rere kan tí ó fi ń tọrọ ọmọ, kò sóbìnrin rere kan tí ó sọ pé òun fẹ́ dàbí yín. Ṣé ẹ kó rí bẹ́ẹ̀? Ẹ sì lẹ kíw kíw wò lẹ kí. Ṣé Ummul Mu'minati ní gẹ́gẹ́ bí wọ́n ti fi ń jẹ́? Ṣé wà rẹ̀ ń bẹ lára yín? Ọlọ́run máa ṣe yín ní Ummul Mujrimati o. Ọlọ́run máa ṣe yín ní Ummul Mujrimati. Abẹ́lọ́n fún yín ni o. Abẹ́lọ́n fún yín ni o. Haya'un nafsaniyun oní mò ń tú lọ, mi ò sọnù, mi sọnù nínú ké mọ tí mò ń tú. Ibẹ̀ mo gbà lọ bí orin tí mo tú. Ó ti yín. Haya'un nafsaniyun, Ìyẹn ni ìtìjú tó máa ń bímọ yàn, ìtìjú tàdámọ́, àdámọ́ tẹ́ ẹ gbé wá, àdámọ́ ńgbà tá a wo ohun tí ń ṣe yín, tá a rí bẹ́ẹ̀ tí ń lò gbèsè ayé yín, tẹ́ ẹ gbọ́ bá wí, tẹ́ ẹ fi lé ní 50 going to 60, bí yàrá tí 60 mi tẹ̀ mọ́ ọjọ́ orí yín, tẹ́ ẹ fi bá débi tẹ́ ẹ bá dé yìí, tẹ́ ẹ fi yí padà, ó túmọ̀ sí pé àdámọ́ ọbú ló ń bẹ lára yín nìyí. Sẹ́mu kọ́ Ànábì sọ fún ọ́nà hadith sallallahu alaihi wasallam, Ànábì ní tá bá fẹ́ yàwó àbára nǹkan ọ̀gùn, Ànábì ní ká fa aṣọ orí rẹ̀ tabara nǹkan ọ̀gùn. Bẹ́ẹ̀ náà bàbá fẹ́ yàwó, ká fa aṣọ orí rẹ̀, ká ṣàdúrà, Allahumma inna as'aluka khayraha wa khayra ma jabalta alayhi wa a'udhu bika min sharriha wa sharri ma jabalta alayhi. Wọ́lọ́n, mo ń tọrọ dáadáa tí ń bẹ lára nǹkan yìí, mo ń tọrọ ẹ̀ lọ́wọ́ ẹ̀. Bó bá fẹ́ yàwó tuntun, ṣàdúrà yìí, kó fa aṣọ orí rẹ̀, Ọlọ́run tọrọ àdúrà yìí, dáadáa tí ń bẹ lára obìnrin ìjó jẹ́ tèmi o. Wa khayra ma jabalta alayhi, dáadáa tó gbé wá látòdì ọ̀run tó jẹ́ ti àdámọ́ tó dámọ́ jẹ́ ó jẹ́ tèmi kí n nípinnu ẹ̀. Wa a'udhu bika min sharriha wa sharri ma jabalta alayhi, mo fi ẹ wá aṣọ kó n bí aburú tí ń bẹ lára obìnrin yìí, ataburú tó dámọ́ tó jẹ́ ti àdámọ́ tó gbé wá látòdì ọ̀run, má jẹ́ ó kàn mí. Kàkàkà burú ẹ̀ ó kàn mí, jẹ́ apínyà kó ní ká kó máa lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ànábì ní aṣàdúrà yìí sallallahu alayhi wa sallam. Ànábì kọ́ alẹ́ kan tó pọ̀, Alájà Kaula. Kódà nínú àwọn tí kì í ṣe mùsùlùmí tó jẹ́ àwọn ìyá Ọ̀ṣun, èwo ló ṣẹlẹ́yà tó tó tiyín? Àwọn ìyá Ọ̀ṣun, ìyá olóògùn, ìyá olóòṣà, àwọn ìyá onífá, àwọn ẹlẹ́bọ, àwọn ìyá àwọn ẹlẹ́bọ, ìyá ọlọ́ṣun, èwo ló ṣe ẹ̀sìn lórí mídíà, lórí social media nínú ayé tó tó yín láwọn tí kì í ṣe mùsùlùmí nìyẹn? Kódà ẹ tún bọ́ sáàrin àwọn Kìrìsìtẹ́nì, àwọn ìyá ṣọ́ọ̀ṣì, àwọn ìyá ìjọ kérúbù, sẹ̀lẹ̀, Séráfù, kò sí ìtó ṣẹ̀sìn tó tó ti yín yìí láwọn tí kì í ṣe mùsùlùmí rárá nù. Kò sí. Ẹ ní tìjú ni ẹ tún wá fòbọ́ ọ̀tà ẹ láàfáà ni mi fáwọn wo. Wa alaikum salam. Ajá Abdul Wahid, káàbọ̀ jáde. Ẹ máa wá bọ́ọ̀tà, ẹ tún máa sọ̀rọ̀. A ní ẹ jókòó lẹ́ kẹsẹ̀ dìmọ́lé. Ẹ́ kí ló dé? Ẹ̀yin nìkan ni. Ẹ ní tìjú. Ibi tẹ́ ẹ ṣe lẹ́yàdé alájà, ibi tẹ́ ẹ ṣẹ̀sìn dé, tẹ́ ẹ bá rẹ̀ ní sọ fún yín, ó jẹ́ kẹ́ ẹ ti migrate kúrò ní gbogbo ohun tí ń jẹ́ Ìbàdàn àtàgbègbè rẹ̀, kó ẹ migrate kúrò ní gbogbo Ọ̀yọ́ State. Ó yẹ kẹ́ ẹ ti ṣe ìjìrá, ó yẹ kẹ́ ẹ ti ṣe ìjìrá alájà, kẹ́ ẹ ṣe ìjìrá kúrò ní gbogbo Ọ̀yọ́ State. Tẹ̀tún ṣe fáàrí pé mọ́lì mọ̀mí náà ti níyìn fún gbogbo Ọ̀yọ́, àwọn fi ń jẹ yín wò. Inú àwọn ẹlẹ́yin kọ́lá àkọ́kọ́ ẹ̀ tó jẹ mọ́lì mọ̀mí náà, ẹ̀ láwọn kan ti kọ́kọ́ jẹ kẹ́yìn tó jẹ, àwọn tó jẹ ṣáájú yín, ṣé wọ́n ṣẹ̀sìn bẹ́ẹ̀ ṣe ń ṣẹ̀sìn, ṣé wọ́n tó ṣẹlẹ̀ yín ṣe yìí? Òun ló ṣẹlẹ̀ yàtọ̀ tí yìí. Àdámọ́, ìtìjú àdámọ́ ni mo tú lọ yẹn. Ẹ jẹ́ wá bọ́ sí ti al-imani, al-haya al-imani, ìtìjú ti gbàgbọ́. Ṣó tí ń sìn? Ṣé mo pé fanafsani òun ni aljabali. Àwọn àdámọ́, ìtìjú tàdámọ́, àwọn àfáà tún sí wípé alẹ́dì kọ́lákọ́ Allahu fi nufus, ìtìjú tó lọ máa ń dá sínú ẹ̀mí èèyàn, tó máa ń bá ẹ̀mí èèyàn wá, tó ń bá ọkàn wá. Ṣùtì kala hayai min kashfil awra, ìyẹn ni kéèyàn ní tìjú kúrò níbi máa ṣí ìhòòhò ara ẹni lẹ̀. Ìtìjú tẹ̀mí nìyẹn ni yóò jẹ́ kéèyàn mọ̀ pé a gbọ́dọ̀ ṣí ìhòòhò ara wa lẹ̀ lórí mídíà. Wọ́n bá ṣàbẹ̀tẹ̀ mar'at bayna an-nas, kóbìnrin máa display ara ẹ̀ lójú àmì èèyàn, ìtìjú àdámọ́ ni ò ní jẹ́ kéèyàn máa ṣe bẹ́ẹ̀. Kò sí lára yín. Ẹ̀yin náà lẹ́lẹ́ ń lọ wáàsí, wáàsí wo ló ń pè yín sí?
Àwọn tí ń pè yín sí wáàsí tí ń bá ṣe pé dídìrín bá ní wọ́n, òpònú ni wọ́n. Ẹnìkan ń gbà pẹ̀lú yín sí wáàsí, dídìrín. Ẹ rà àwọn ọkùnrin mi, wọ́n da prógámù kalẹ̀, wọ́n là ń pàlàjà Kaola guest lecturer, guest speaker. Nǹkan ti ṣe wọ́n, àwọn dídìrín afá. Tá à ń sọ fẹ́yìn ní Súfì nìyẹn, ìwà dídìrín, ìwà àgọ̀, ìwà amúgùn, ìwà wèrè, ó kàrà yín. Gbogbo àwọn obìnrin náà ń ṣòṣì ṣẹlẹ́yà lórí mídíà, ìkan kọrin fáwọn obìnrin olóhùn ijó ànábì, àwọn jójó ànábì. Lẹ́wọ́ àwọn obìnrin tó jókòó ń bẹ̀ tí bá tẹ̀lé fídíò yẹn bá kí n play, tí wọ́n kàn dà sí tẹ̀ bọ́ ṣe ń jó, wọ́n ń jó bí tí ń rìn rà, wọ́n ń jó bí tó mú gògóró yó. Láwọn obìnrin láàrin èyí ní Súfì, àárín àwọn onísúfì tààrà jẹ́ Kaola wà ló jẹ́ kọ́rọ̀ wọn rí bó ti rí yìí. Obìnrin onísúnà wo ló ṣẹlẹ́yà ló ń ṣẹ̀sìn ibi tí ń yí Alájà Kaola? Ẹ jẹ́ n kó lórí ẹ̀ kí n bọ́ sí ìtìjú ti gbàgbọ́. Al-imani, ìtìjú ti gbàgbọ́. Òun tiẹ̀ ìtìjú tó wá látara ìgbàgbọ́. Ẹlòmíì wà, àdámọ́ rẹ̀ kò sí ìtìjú náà àdámọ́ ẹ̀. Ṣé sì mọ̀ pé tó bá ti jẹ́ àdámọ́ máa ń báyàn kú ni? Tọ́lọ́run bá fi ìtìjú sínú àdámọ́ èèyàn yóò bá kú ni, yóò wà ìtìjú tó kò sí tó lè change ẹ̀. Ṣé wàá rí àwọn kan wà lóun kò sí ìtìjú náà àdámọ́ wọn, àmọ́ wọ́n kẹ́kọ̀ọ́, wọ́n jẹ tírénì, wọ́n tara ẹni ire jáde, àbí kó kẹ́kọ̀ọ́ látara ẹni ire. Ṣó ti yé yín? Láti ibẹ̀ àwọn ẹni ire tọ́ wọn, wọ́n gba títọ́. Kó bóyá látara pé wọ́n kéwú, wọ́n ka tírà, wọ́n kẹ́kọ̀ọ́ Alukurani, ìgbàgbọ́ tó gbìn sí wọn lára yóò wà bí ìtìjú sí wọn lára. Àwọn kan wà bẹ́ẹ̀. Yẹn ní al-imani. Tàkọ́kọ́ ò sí lára yín, ìkejì tí mo fẹ́ wí iná ò sí. Ọ̀rẹ́ Kaola. Kí ni ẹ bá wo definition ẹ̀? Al-ahya'u al-imani huwa ma yamna'u ash-shakhsa min fi'li al-qabihi, ma yamna'u ash-shakhsa min fi'li al-qabihi. Ìwà ìtìjú ti ìgbàgbọ́ tó yẹ pé ìgbàgbọ́ ló máa ń bí sí yàn lára. Tí ìgbàgbọ́ bá dára èèyàn tán, tẹ́kọ̀ọ́ ẹ̀sìn dára èèyàn tó, yóò bí ìtìjú sí yàn lára. Irú ìtìjú yẹn ni ìtìjú tó ṣe wípé yamna'u ash-shakhsa min fi'l al-qabih, yóò máa kọ̀ fún ọmọ ènìyàn láti máa wùwàkiwà. Kò ní jẹ́ kọ́mọ ènìyàn wùwà bàjẹ́ láwùjọ, kò ní jẹ́ ó sọ ohun tó wùn, kò ní jẹ́ ó rìn síbi tó wùn, kò ní jẹ́ ó jẹun tí ò da, kò ní jẹ́ ó sọ ohun tí ò da, kò ní jẹ́ ó hùwà tí ò da, kò ní jẹ́ ó múra tí ò da, kò ní jẹ́ ó lò síbi tí ò da, kò ní jẹ́ káyé bá níbi tí ò da. Ìgbàgbọ́ lóyún ó bí irú ìtìjú bẹ́ẹ̀ sí yẹn lára. Ìtìjú yẹn yóò máa kọ̀ fún, yóò máa obstruct yẹ, yóò dàbí obstacle. Ṣó ti ń sìn? Yóò máa kọ́ ọ̀bù ẹ̀, kò ní fi ilẹ̀, yóò jẹ́ bí ìjánu fún un tí yóò máa dìímú, tí ò ní jẹ́ ó máa já ṣòroṣò. Alájà Kaola kan já ṣòroṣò ni, mo ń jáde bó ti wù wọ́n, sọ̀rọ̀ bó ti wù wọ́n, wọn lólùbáwí bọ́ọ̀lẹ́ tó lè ṣe káì fún wọn. Ṣóbìnrin lélẹ́yìí kọ́lọ́kọ́ làwà kó ṣàánú wa. Ìwà ìtìjú yẹn ni ó kọ̀ fóbìnrin láti wà bàjẹ́ kazina, bíi ṣìnà ṣíṣe. Ìtìjú tí gbàgbọ́ bá bí sóbìnrin lára kò ní jẹ́ ẹ bá níbi ìwà ṣìnà. Ó ti lẹ́nìí àti ń róbìnrin tí ń joyè inú ẹ̀sìn, obìnrin tí ń joyè inú ẹ̀sìn tí ń ṣèbàjẹ́, obìnrin tó joyè inú ẹ̀sìn tí ń ṣèbàjẹ́, arábìnrin tí ń joyè inú ẹ̀sìn tí ń mutí, wàṣọ́lẹ̀ khamri, bí máa mutí, máa ta ọtí, ṣùtì àwọn wàkíwà. Ìtìjú ní òsí lára wọn tẹ́ fi ń ṣe bẹ́ẹ̀. Ìtìjú ní òsí kóbìnrin máa bọ́ ta bó ti mú ṣara lẹ̀, máa ṣòṣì bí ẹran aṣẹ́wó. Wọ̀gọ́ ibi dhalika minal qabahi, àtàwọn àbàjẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ti yé. Ẹ wá wo ìtìjú wa lágbára lọ́dọ̀ obìnrin. Ẹ wò, alẹ́ nìkan pè mí, ó ní béèrè lọ́wọ́ ẹ lágbájá kó bọ́ta kó búra lójú gbogbo ayé pé Òun ò kí ń lo nìkọ́ọ̀bù lọ ilé ìtura. Kó bọ́ta kó wá búra. Ẹ̀hún tó sì ti mọ́ra rẹ̀ pé òun ò kí ń lo nìkọ́ọ̀bù, kì í ṣe nìkọ́ọ̀bù báyìí tí o. Pé kó búra pé kì í lo nìkọ́ọ̀bù lọ́tẹ́ẹ̀lì. La ilaha illallah, subhanallah. Kọlọ̀ kó là wá. Ń ṣe ìbàjẹ́, kò sì mọ̀ pé àwọn kan rí òun. Wọ́n ti mọ̀ pé òun ni. Ìgbà tí ó sì tìjú. Fala haya'u 'inda al-mar'ati. Al-haya'u 'inda al-mar'a yamna'uha mina at-tabarruji. Ẹ wá wo nǹkan tí ìtìjú fẹ́ ṣe lára obìnrin. Alájà Kaola, ẹ wá kẹ́ wá kẹ́kọ̀ọ́. Come and learn. Please, where are you? Your attention is needed. I need to teach you what you don't know. You lack a lot. Ṣùtì ń sìn. Ṣé wọ́n rí eléyìí tó comment? Ẹ jẹ́ ká gbọ́n orí wọ́n ti gbálẹ̀ ńlẹ̀. Alhaji Yekin oní Ọláwẹ́pọ̀ àbí ọ̀ní Ọláwẹ́pọ̀, rí ẹ ti gbálẹ̀ ńlẹ̀, kó sì dànù kùnbí, kó sì dànù, rí ẹ ò pé. Àwọn dídín ní tọpọlọ wọn ti gbálẹ̀ ńlẹ̀ ló ń sọ̀rọ̀ yìí. Dídín ni tálápẹ̀ lóníṣìnà ń bíbà, tálápẹ̀ láṣẹ́wó náà ọ̀rọ̀ tá à ń sọ yìí, dídín ni orí ẹ ti yí Yekini náà. À ń sọ̀rọ̀ gidi, ọlọ́pọlọ dúdú wa bíbà ìwà comment gbá mo sọ̀rọ̀ bí mo ti sọ pé ẹnì kankan gbọ́dọ̀ búyà Kaola, àwa bí ó láti wá bú wọn, àwa sòdodo ọ̀rọ̀ ni. Náà ẹ máa wo iṣẹ́ tí ìtìjú ń ṣe lára obìnrin o. Ìtìjú ló sọ̀rọ̀ lára Alájà Kaola o. Wọ́n láàkì nǹkan tó pọ̀ o, àmọ́ ìtìjú jẹ́ kan ọ̀kan gbòógì inú tó sọ̀rọ̀ lára Alájà Kaola. Ìtìjú jẹ́ kan. Ṣó ti ń sìn? Ìtìjú jẹ́ kan. Wa alaikum salam aṣáájú. Aṣíwájú, ẹkújọ́ mẹ́ta jáde, ẹ ṣé jáde. Ẹ máa wo iṣẹ́ tí ìtìjú ń ṣe lára obìnrin. Falahaya, ìtìjú indal mar'a, lọ́dọ̀ obìnrin, ìtìjú iṣẹ́ tí ń ṣe lára obìnrin. Ṣó ti ń sìn? Iṣẹ́ tí ìtìjú ń ṣe lára obìnrin, yamna'uha mina tabarruji, yamna'uha mina tabarruji. Ìtìjú ni ó kọ̀ fóbìnrin láti máa jáde fòkì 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 bó ti wù. Ìtìjú ní ò ní jẹ́ kóbìnrin máa ṣe tabarruj, kó máa jáde bó ti wù, kó rìn síbi tó wù, kó lọ ibi tó wù, kó sọ̀rọ̀ lásìkò tó wù. Alájà Kaola máa jáde káàkiri, àánú ṣe wáàsí, tá ń pè yín sí wáàsí, tá ń rán yín ṣẹ́ wáàsí tẹ́ ẹ̀ ṣe fúnra yín. Ẹ jókòó ní kẹ́ ṣe fún ìyàwó àtàwọn ọmọ yín. Ẹ̀yin gan nídìí kẹ́ máa gbọ́ wáàsí, ẹni tí wáàsí ò wúlò fún. Ìtìjú ni iṣẹ́ àkọ́kọ́ tí ìtìjú ó ṣe lára obìnrin. Ah, ẹ wo, ó máa ṣe n tó ń pè ní tabarruj. Topic tábà máa kátìrì tiẹ̀ yóò gbà sí kò bàjẹ́. Àní ẹ wá kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ wa, èmi akéwòn yanjú. Ẹ wá kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ wa. Ṣòṣìbí kẹ́yìn ṣòṣìbí aráṣẹ́ wò. Ẹ̀yin mùsùlùmí tẹ́ ń ṣe ìbàjẹ́ lórí ilẹ̀, ẹ̀yin obìnrin tẹ́ ń ṣẹlẹ́yà, tẹ́ ń tẹ́lẹ̀ àwọn àfáà yín oníṣúfì tó ń kó yín káàkiri kẹ́ máa jó láwùjọ, ẹ wá kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ wa. Àní ẹ máa bọ̀ kẹ́ wá kẹ́kọ̀ọ́ gbẹ̀yìn obìnrin tẹ́ ń ṣòṣìbí aráṣẹ́ wò láwùjọ yìí. Ẹ mọ̀ tó ń pè ní tabarruj. Kí l'Al-Qur'ani sọ nípa tabarruj? At-tabarruj ma'asiyatun lillahi wa rasuli. Ẹ kọlọ́kọ́ là wá kó ṣàánú wa. At-tabarruj, ìgbà táwọn afáàn define kan tó ń pè ní tabarruj, tá a sọ pé ìtìjú ni ó ní jẹ́ kóbìnrin máa ṣe tabarruju, kó máa tabarruj ni kí o máa jáde bó ti mú sọ́n tó mú, kó jẹ̀ sáwùjọ tó mú, kó máa ṣe ṣe àwọn ọ̀nà sọ́rọ̀ àwọn tí kì í ṣe mùsùlùmí, kó wọṣọ tó mú. Irú ẹ̀ wà kún ara Alájà Kàfílà Kaola.
Alhaja Kafila Kaula ìyá imra'atun mutabarrija, imra'atun mutabarrija. Wal mar'atu mutabarrija ba'idatun anil janna wa qaribatun minan nar aw ila nar. Ó dẹ̀ lólu ba'idun qaribun, ó lè ló wọlé. Ṣẹ́rí ba'id fa'ilu wazn tó bá bá fa'ilu wa yastawi fihi al-mudhakkar wal mu'annath. Ó gbọ́lábáwá mi a sin kíláàsì ẹ̀nà tó. At-tabarruj min mafatihin nari. Tabarruj nínú àwọn nǹkan tí máa ń kọ́kọ́rọ́, nínú àwọn kọ́kọ́rọ́ tí máa ń ṣílẹ̀kùn lé iná fóbìnrin tí ń gbé obìnrin wọná, tabarruj jẹ́ kan. Obìnrin tó bá jẹ́ mutabarrija, gbogbo tó bá ń kó ṣe inú ẹ̀sìn kó mọ kí ojú Ṣètánì lọ, yóò wọná. Ìbàjẹ́ làlájà Kàfílà Kaula fi ń ṣe fáàrí, ìbàjẹ́ ló fi ń ṣayọ. Fáàní mi òun mọ kéwú, ohun tó lọ ń ṣe fáwọn táwọn sọ̀rọ̀sọ̀rọ̀, àwọn oníwàásí tí ò ṣe fáwọn tó kù lọ ń jí ń bínú àwọn, bínú ẹ̀yìn fún tẹ̀yìn ṣe yìí, bínú yín lórí kíni, àwọn ló ń bínú yín. At-tabarruj min mafatihin nar alladhi yastawjibu al-'adhab al-alima. Ṣé ẹ̀rí tabarruj jẹ́ tí máa ń ṣokùnfà, ì máa ń sọ ìyà ẹlẹ́ta èrò di túláàsì fún yàn, ì máa ń fàyà Ọlọ́run, ń fàbínú Ọlọ́run lóbìnrin lórí ni. Wal khizya al-'azima. Tabarruju máa ń fa ìtìjú tó tóbi fóbìnrin, ì máa ń sóbìnrin dèèyàn yẹpẹrẹ, ó máa ń dójú ti obìnrin láwùjọ. Tabarruju ló sọ Alájà Kaula di aláìnítìjú, aláìlójútì. Tabarruju ni. Tabarruj. Ọlọ́kùnláwà, ẹ bá mi wo àyà Quran. Ẹ bá mi wo àyà Quran, àyà Quran dà tọ́lọ̀ tí ń pè wá. Al-Hayáwù ni mò ń tú lọ. Kí lọ́nà wa sọ fẹ́yìn òbí nínú Al-Quran? Ẹ̀yin tẹ́lẹ̀ kéwú, Alájà Kàfílà tó kéwú, ẹ máa bọ̀, ẹ máa ṣe fáàrí. Ẹ̀yin tẹ́ ẹ kéwú ṣó ti ń. Anábì máa ṣàdúà. Anábì ní Allahumma allimni ma yanfa'uni wanfa'ni bima 'allamtani. Kí wútà Alájà Kàfílà kí òye wọn kò dẹ̀ tún wúlò. Ṣé ti ń sìn? Ìgbéraga pọ̀, ìgbéra sánlẹ̀. Kódà Alájà Kàfílà máa kílèmù kóbìnrin Ọlọ́run dá wọn lóbìnrin ní pọ́kùnrin làwọn. Èmi ni ìyá gbogbo yín, ìyá fáwọn wo, ìyá ta ni? Àyà Kùránì, ẹ jẹ́ ń wá jáde, mò ń bọ̀. Ṣó ti yé? Ń wá jáde. Tọ́lọ́ ń sọnù Súrọ́tù Nur kọ́ ni, ẹ jẹ́ ń wá àyà yẹn, mo fẹ́ kà. Mò ń tú tàbárùjù lọ́wọ́ ni o. Tàbárùjù ni mò ń tú lọ́wọ́. Ẹ jẹ́ kí n bo àyà yẹn. Tọ́lọ́run sọ pé Wala tabarrajna tabarrujal jahiliyyatil ula. Ẹ jẹ́ kí n parí hadith náà. Màá fún iláyà Kùránì lọ́wọ́ gbẹ̀yìn, jẹ́ kí n sọ. Al-haya, ìtìjú. Wọ́n ní yamna'u almar'ata mina tabarruj. Ìtìjú ní òní jẹ́ kóbìnrin máa jáde bó ti wù. Wal muhafaza wal muhanam wal muqalatati yamna'a min al muqalatati lirrijal. Ìtìjú ní ó kọ̀ fóbìnrin láti máa ròpọ̀ máwọn ọkùnrin. Ìtìjú ní ò ní jẹ́ kọ́kùnrin obìnrin kó máa ròpọ̀ mọ́ àwọn ọkùnrin. Obìnrin tẹ́ bá ti ń rí gbogbo gbà, àwùjọ àwọn ọkùnrin lẹ́yìn tí máa bá. Ibi táwọn ọkùnrin bá jókòó sí ni ó jókòó. Kò sí ìtìjú fún ìtìjú ní ó fà á tí ò sí ìtìjú ló pàdánù. Alájà lọ wá sí, ó wàá gbé àga fàlájà, yóò jókòó láàrin àwọn ọkùnrin, á lọ lọ́wọ́ ọ̀tún lọ́wọ́ òsì, wọn lọ́pàá alájà ní wáàsí lóde. Àwọn sufi wọ́n tò lẹ́tù òsì, alájà ó jókòó sáàrin àwọn obìnrin, sáàrin àwọn ọkùnrin. Ṣé kò sáàyè láàrin àwọn obìnrin bíi tiwọn? Ẹ̀yin tẹ́ ń pa alájà sí wáàsí, dídìrín ní ẹ̀yin, dídìrín, ẹ̀yin dídìrín ọkùnrin, ẹ̀yin gbẹ̀wù dání ọkùnrin. Alájà wà jókòó láàrin àwọn obìnrin ọkùnrin, wọ́n gbé ṣíà fún wọn, wọ́n wà jókòó láàrin. Ẹ́ musiba, ẹ gbọ́, aláhàyà wal-muqalatati lirrijal. Ẹlẹ́ẹ̀kẹta inú títí jù ń ṣe lára obìnrin, wa yahmiluha ala tasatturi wal ihtisham. Ìtìjú ni ó kọ́ obìnrin bí ó ti máa bo àṣírí ara rẹ̀, wal ihtisham, àti ìmáa wùwà ìmáa pàtìjú mọ́ra. Ìtìjú ni ó kọ́ obìnrin ní atasattur, ìbo àṣírí ara ẹni. Alájà Kàfílà Kaula, èwo ló kùnú àṣírí yín tẹ́ ẹ̀ tútù síta? Ayé ti mọ gbogbo ọkọ tẹ́ ẹ fẹ́, orúkọ àwọn ọkọ yín wọ́n ti mọ̀. Ẹ wo ẹ̀sìn tẹ́ ń ṣe. Ẹ̀yin ìkan náà, Ọlọ́run ló mọ̀ bó ṣe dórí social media. Àwọn kan náà lọ́lọ́ gbé sex tape yín, ọlọ́ gbé bọ́ta. Alẹ́ nìkan sọ fún mi pé ó wà lórí Google, sex tape Alájà Kaula, wọn ló wà lórí Google. Ẹni ẹ dẹ́ sáṣẹ lórí Google ló bá rí. Ṣó ẹ kú rí bẹ́ẹ̀? Ọlọ́run jẹ́ kí mi báyọ̀ wo ní kéèyàn máa sẹ́ǹjẹ̀ sí mi. Gbàtọ́rọ̀ ẹ̀ ń gbóná, àwọ̀ láwọn tó dìde tó dáàbò bò yín náà. Lẹ́nu kan wọ́n ń pè mí pé ó ní sex tape yín ti wà lórí Google, tó bá Google orúkọ yín wọ́n bá ń bẹ̀. Èmi ò rí, Ọlọ́run jẹ́ rí, Ọlọ́run jẹ́ ń débẹ̀ o. À ń sọ̀rọ̀ lọ́wọ́ ẹni yẹn ló bá Google ẹ̀, ló bá ní ó ní kí n gbà kó mi jù sí mi, má jù sí mi, delete ẹ̀, mi ò fẹ́. Sex tape yín wọ́n ló ti wà lórí Google. Àìtí ní tìjú ló fa alájà ẹ̀ fúra ni. Kí ló ń ṣe yín? Ọ̀dẹ̀ sọ mi títí tí ẹ gbọ́. Ẹ̀yin kan iná lẹ́tú bọ́tà ẹ̀ tún máa sọ̀rọ̀. Ah, n tí ń gbé obìnrin mi lo nìkọ́ọ̀bù nu. Obìnrin mi ò ti ṣẹ̀sìn láwùjọ tó wà wà pé kí ló tukù fún un, àfi kó máa lo nìkọ́ọ̀bù. Yóò wá daṣọ bọ́rẹ̀ lójú, yóò máa lo nìkọ́ọ̀bù. Ó yẹ kẹ́ ti máa lo nìkọ́ọ̀bù, kẹ́ kú ní gbogbo Ọ̀yọ́ State pátá, kẹ́ lọ lù bòmí, kódà ẹ lè fi Nàìjíríà lẹ̀. Kò wá síbi tẹ́ ẹ fẹ́ lọ. Social ọ̀rọ̀ yẹn ti dórí social media. Ọ̀rọ̀ tó bá ti dórí social media ti di world. Ẹ lọ forí pamọ́ síbi kan, ẹ lo nìkọ́ọ̀bù, kẹ́ forí pamọ́ síbi kan. Ẹ máa jọra yín lójú, ìgbéraga, ẹ máa gapá. Ẹ lọ òde náà, ẹ fi lè ní mọ́tò. Àwùyá àgbà, mo fún ẹ ní mọ́tò. Ilẹ̀ mi tó wà bẹ́ẹ̀ yẹn, mo fún ẹ ní kíní kan, kí lẹ nígbọn pàápàá tẹ́lẹ̀ fún yàn mọ́tò. Ẹ wá wò, òun la wá ń gbọ́ lórí social media náà láti gbọ́ pé ẹ jẹ gbèsè, báwọn tẹ́ ẹ jẹ lówó tún fọlọ́pàá wá yín kiri, mọ́ tún tì yín mọ́lé. Ṣó ẹ kó rí bẹ́ẹ̀? Alájẹ́ ó sì bà mí nú jẹ́. Ó dùn mí, ó dùn mí.
Tẹ̀sí lẹ́ ń pín mọ́tò fáwọn èèyàn lóde, ẹlẹ́nfẹ́ nìkan nílẹ̀. Àṣegbèsè wà lọ́rùn yín, alájà. Ṣé fake life ni ká pè yẹn ní àbọ̀ original? Is that a good or responsible life? Try and live a responsible life. Try and live a responsible life. Try and be a responsible mother to your children. Try and be a responsible wife to your husband. Try and be a responsible, a good, a role model to your colleagues, to your followers. Ẹ bá wo iṣẹ́ títí ìtìjú ń ṣe, ìtìjú yóò kọ́ obìnrin bó ti ń bọ àṣírí rẹ̀. Gbogbo àṣírí yín ló ti dórí mídíà. Nínú àwọn olórí burúkú tó tọ́ àṣírí yín síta lẹ́tí wàá mú lọ́rẹ̀ ń sìn. Ẹ ti foríjìn Mufilisu olórí burúkú ọkùnrin yẹn. Ṣé irú yẹn ló ẹ̀kọ́ tún bá ṣe lẹ́yìn tí ò láṣìírí? Ẹnu jọ́ mẹ́ta ìlú bọ́ta ló sọ pé wàá tọrọ owó lọ́wọ́ òun, tó gbé evidence jáde pé ìwọ ṣé ẹ kí ìwọ náà fọlọ́pàá gbé òun, ṣé ẹ kí ìwọ gbé òun lọ kóòtù, ìwọ tó wàá tọrọ owó lọ́wọ́ òun pé bí ń pa ẹ tó rówó jẹun. Ẹ wo ohun tó sọ ń pa yín, ẹ wo bó ṣe wá yẹ̀yẹ́ yín, tí ó dẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa yẹ̀yẹ́ yín, kò ṣẹ̀ṣẹ̀ máa yẹpẹrẹ yín, kò ṣẹ̀ṣẹ̀ máa yẹpẹrẹ yín, kò sábúrú, kò yá ẹ̀sìn kan yẹ̀yẹ́ kan tó fi ń ṣe lórí mídíà tí ò ní kópa ń bẹ̀, òun gbọ́ làkọ́kọ́ ẹ̀ tí ó gbé lárugẹ. Lẹ́yìn ìyẹn tó tún bọ́ta lẹ́jọ́ mẹ́ta yìí, lẹ́yìn aburú tó ti ṣe jọ fún yín, ẹ̀yìn ìgbà tẹ́lẹ̀ gbé lọ kóòtù ló tún bọ́ta ló lẹ̀ wá tọrọ owó lọ́wọ́ òun, tẹ́lẹ̀ bí ń pa yín, kò sí tẹ́yìn àtọmọ yín máa jẹ. Ẹ wo bó ṣe wá fi yín ṣẹ̀sín, àsìrègùn ẹni tí ò láṣìírí, bó fún yín ₦1 yóò fi bú yín. Irú èèyàn bẹ́ẹ̀ lẹ́ lọ́wọ́ alẹ́ tún parí ìjà pẹ̀lú ẹ̀ foríjìn, kọlọ́gbẹ́jọ́ kó ń kóòtù, ẹ tẹ̀lé lọ léèwé rẹ̀, ẹ lọ bá sí, ẹ mú wá Bàdàn, ẹ mú lọ ọ̀dọ̀ àwọn ìmáàmù, ẹ mú káàkiri. Ẹ ní tìjú, nǹkan ṣe yín alájà, ẹ mú. Ọ̀nà kò là wá. Ẹnìkan béèrè béèrè pé ṣó dáa kẹ́nìkan wà nílé ọkọ kó tún lọ lọ́kọ mi láì ṣe tọ́lá kí kó dá o, ṣìnà ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Ẹ sọ fẹ́ni tó bá ń ṣe bẹ́ẹ̀ pé kó dá o, ṣìnà ni o, jáwọ́. Ṣó ti ń sìn? Abẹ́ẹ̀rẹ̀ inú iṣẹ́ tí ìtìjú ń ṣe, ìtìjú ni ó jẹ́ káṣírí obìnrin bò, kóbìnrin ó láṣìírí. Gbogbo àṣírí ló ti di fíìmù tó ń wò lójú ayé. Kò síbi tọ́rọ̀ yẹn ti dé. Pẹ̀lú di Facebook ẹ̀yin ni, TikTok ẹ̀yin ni, Instagram ẹ̀yin ni, YouTube ẹ̀yin ni, Google ẹ̀yin. Kí ló dé? Kí lẹ fẹ́ káwọn ọmọ yín máa sọ ń pa yín? Táwọn ọmọ yín bá wá gbọ́njú tó dàgbà tó rí gbogbo eléyìí, gbogbo ẹ̀sìn tẹ́ ń ṣe, èwo lẹ fẹ́ káwọn ọmọ yín máa ṣe fún yín? Ṣàdúrà ní àbẹ́pè. Ẹ dẹ́kun, ẹ má bu alájẹ Kaola o, ẹ má bu wọn, ẹ má bu wọn, fún wọn lẹ̀. Tó dáwà náà ní ìyá ńlé, àmọ́ bà wá nú jẹ́, ń bà wá nú jẹ́. Alájẹ Kàfílà Kaola, ṣé láwọn olórí burúkú tẹfẹ́ lọ tò mọ́ nísìn, àwọn ogun tẹfẹ́ bá ṣe ń sìn gangan lórí ibu. Mufilisu ọ̀gá olórí ibu ni. Ẹ gbọ́ wákàtí ẹnìkan dá fún ni, ẹ̀yin náà mọ̀ pé olórí burúkú ni Mufilisu. Ẹnìkan dá wákà pé orúkọ tó sọ ẹ ìwọ kọ́ ló ní. Gbogbo èèyàn tó ti jẹ́ Ṣàyíndúrí olórí ire ni wọ́n, Ṣèkíyù ni wọ́n ń jẹ́. Ṣèkíyù àgbà lẹ́fẹ̀ẹ́ lọ bá ṣe yẹn, kò sẹ́ni tí ó bá ṣe tí ò ní kórè ibú bá. Ẹ jìnnà sí àti tí paramọ́lẹ̀ tó wá kọ́mẹ̀ntì lórí prógámù yín, olórí ibùjọ ní gbogbo wọn. Àwọn ẹni òfò, àwọn ẹni àdánù. Alájà Yorùbá lẹ́nu tó bá forí ẹ̀ fagbọn kò ní bá wọn jẹ́ ń bẹ̀. Ẹ mẹ́jọ fi ń gbá géèmù, wọ́n fi ń ṣẹ̀sìn, wọ́n fi ń ṣẹlẹ́yà. Ẹ mọ iye ẹ̀sìn táwọn pípọ̀ yìí ti fi ń ṣe, wọn ò nífẹ̀ẹ́ yín, wọ́n mọ̀ pé ẹ gbádùn. Mufilisu àdúgbò àwọn tó ń rìn yín nísìn, torí ẹ̀ tílẹ̀ ti parí ìjà pẹ̀lú wọn, ẹ̀ bá jà mọ́, ẹ ti gbé ẹ bá ṣe kéèsì mọ́, wọ́n mọ̀ pé ẹ gbádùn. Wọ́n mọ̀. Ṣé àwọn kan ló tàṣírí yín jù lọ fi ń ṣẹ̀sìn jù? Ṣé ọ̀hún ọmọ ni?
Ṣé ìwà tẹ́ ń wú o tí kò lọ́wọ́ yín ni? Ṣíọ̀ àwa sòdodo ọ̀rọ̀ fún yín. Ìtìjú alájà, iṣẹ́ tí ìtìjú ń ṣe pọ̀. Àìní ìtìjú ló fa gbogbo ẹ̀sìn tẹ́ ń ṣe lórí mídíà yìí ní ò jẹ́ kẹ́ láṣìírí. Àṣírí gbogbo ohun tọ́lọ́run fi pamọ́ tó ní ẹ má tú síta. Èmi ẹ̀yin fúnra yín náà lẹ tú. Èmi àwọn tẹ̀jọ́ ń fa ọ̀rọ̀, tẹ̀jọ́ ń drágì náà, wọ́n drágì ni wọ́n tú. Ẹ tú wá bọ́ta, ẹ gbogbo àṣírí tó bá wà lọ́wọ́ ẹnìkan kó lọ tú bọ́ta. Ẹ wá ń ṣépè. Ṣé ẹ mọ̀ pọ́kàn lọmọ tẹ́ ń ṣépè fún? Sundukul àsìrọ́rì ni. Sundukul àsìrọ́rì lọ́kàn lọ́mọ. Àpótí àṣírí ni, àṣírí ń bẹ lọ́wọ́ ọ̀kan lọ́mọ. Yóò kọ̀ fi ń ṣẹ̀sín, fi ń ṣẹlẹ́yà. Ọmọ gbòòrò dẹ̀lẹ̀gbọ́n mi, ẹ yà fẹ̀pọ́n lọ́mọ lẹ̀. Sundukul àsìrọ́rì ni. Ẹ fẹ̀gbọ́n mi lẹ̀, ọ̀kan lọ́mọ, ẹ ara fílẹ̀ sáyé ọmọ gbòòrò làwọn. Ọ mo fi jọmọlúwàbí yín gbolẹ̀, mú wo yín tuurutu nílẹ̀, ẹ gbà mí sọ fún yín. Ọ̀kan lọ́mọdé ní kíní kan kì í fẹ́ ta sóbìnrin, kì í bóbìnrin fà á. Ẹgbẹ́ ohun tọkọ lọmọ sọ́njọ́ ni pé òun ó gbé yín kó ń lẹ́fù obìnrin, gbé yín lọ lẹ́fù ọkùnrin, wọn á máa dàgì yín. Á ẹ̀sìn yìí ó máa pò. Ẹ jẹ́ bá mú ara yín, ẹ lọ jókòó ara yín jẹ́. Ẹ lọ jókòó ara yín jẹ́. Ẹlẹ́yà yín máa pọ̀ jù. Ẹ̀sìn yẹn á pọ̀, alájà. Ẹ máa ṣe wá sẹ́nu yẹn á máa dùn. Ẹ wọ́n kàn pẹ́ láfáwọn ṣáfà, àwọn tí kọ̀ọ̀kan wọn ò dáa, títa wọn ò dáa, tí wọ́n dá nínú ilé, ọ̀dá ní kọ̀rọ̀, ẹnu yìí dùn. Atamuruna nasa bil birri wa tansawna anfusakum wa antum tatluna al-kitaba afala ta'qilun. Aṣọ dùn. Ń tẹ́ ẹ sọ yẹn, ta ló bá wí jù, ó ṣiṣẹ́ lára yín. Sure. Al-haya yahmilu al-mar'ata ala at-tasatturi wal-ihtisham. Ṣó ti ń sìn? Ẹni ẹ̀wù yẹn. Wa nahwu dhalik. Ṣé rí ìtìjú tí ò sí lára yín olókùbá yín alájà? Ìtawí yìí, ṣó ti ń sìn? Ìtìjú ó dọwọ́ yín o. Ó dọwọ́ yín o. Alájà, ẹ bá mi lọ sínú Al-Qur'an. Ọlọ́run bá ń sọ fún wa nínú Al-Qur'an. Tá bá wọnú Al-Qur'an, kẹ́ lè mọ̀ pé ń tá a fẹ́ kẹ́ ṣe pọ̀. Al-Qur'ani ń bá yín sọ̀rọ̀. Ẹ gbé Kùránì, ẹ lọ Suratul Ahzab. Suratul Ahzab, ẹ lọ bá mi wò. Ọlọ́run sọ fún wa ní Al-Qur'an. Tó ti ń sìn? Aya 33. Kí lọ́lọ́run sọ ní Al-Qur'ani aya yìí? Ọlọ́run ní waqarna fi buyutikunna. Ọlọ́run lẹ́yìn obìnrin, ẹ̀yin obìnrin lọ́lọ́run bá wí bẹ̀ nínú nísíwà nìyẹn. Waqarna fi buyutikunna, ẹ kóra ró sínú ilé yín. Ẹ kóra ró sínú ilé yín. Ẹ ṣèdí mọ́lé. Alájà, ẹ ṣèdí mọ́lé. Ẹ jókòó ńlé, kí lẹ̀ ń wá káàkiri? Wáàsí àdánwò wo lẹ̀ ń ṣe kiri gbòòrò tá ń pè yín wáàsí? Ẹ jókòó nulé yín. Ẹ mójútó àwọn ọmọ yín. Ẹ jókòó tọkọ yín. Ẹ ṣèdí mọ́lé. Ẹ mójútó bá àárín ẹ̀yin àtọ́lọ́hun ṣe dánmọ́rán, torí àárín ẹ̀yin àtọ́lọ́hun ti dàrú tipẹ́. Àárín ẹ̀yin àtọ́lọ́hun ti dàrú, lọ̀rọ̀ yín ṣe rí báyìí. Ẹni táàrin òun àtọ́lọ́hun rẹ̀ bá dánmọ́rán kọ̀ọ̀rọ̀ ò ní rí bó ti rí, bọ́rọ̀ yín ti rí. Ẹ lọ wá bá àárín ẹ̀yin àtọ́lọ́hun yóò ṣe dá, ẹ lọ tún àárín ẹ̀yin àtọ́lọ́hun ṣe. Bẹ́ẹ̀ ni, tẹ bá mọ̀ pé lọ́kọ fẹ́ ẹdó tọkọ yín, kẹ tún àárín ẹ̀yin àtọkọ yín ṣe. Èmi ò dá sọ̀rọ̀ pé ẹlẹ́fẹ́ nìkan lọ́kọ ẹnìkan tó ní kálukú bá wà ní òòrì ó mú wọn ni.
Ṣòtí mo ṣe ń bọ̀ lórí ọ̀rọ̀ Barrister, brother tiwa ni wọ́n, ẹ̀gbọ́n tiwa ni wọ́n lábẹ́òkúta. Èmi ti gbọ́ pé Barrister ń fẹ́ yín pẹ̀jọ fẹ́ra. Nígbà táwọn èèyàn sọ létí mi pé ẹ̀ṣọ́ ẹ̀kọ́ rí bí ẹ̀mú ní àìfi wọ́n lè ohun tó wù wọ́n lọ́ṣẹ̀ yẹn, ṣọ́ọ̀ṣù igi wọn ṣáà ṣe ṣìnà, ṣọ́ọ̀ṣù igi ẹ tó bá jẹ́ pọ́ so igi. Barrister fúnra wọn dẹ̀ wá pè mí, wọ́n pè mí dáadáa, wọ́n padà pè mí náà. Àfáà lẹ́gbàá Alájà Kaola àti dìyàwó alábẹ́òkúta ọ̀, àmọ́ ní kò sí wàhálà, olóhùn fàbíkà sí bá ti so igi. Bẹ́ẹ̀ ni wọ́n pè mí, wọ́n sọ bẹ́ẹ̀, ẹ̀gbọ́n tiwa alábẹ́òkúta ń bí ni mo a máa ń pè mí dáadáa, èmi náà máa ń pè wọ́n Barrister. Ṣòtì n tó ń mú oníkálukú ni ó ṣe, n tó bá mú ìnáwó fẹ́. Àwọn tó sì mú mọ̀ràn wá, àwọn náà view tí wọ́n ní kò sí tó burú tó bá fún yàn nímọ̀ràn wípé àìní báyìí iṣẹ́ lè fẹ́, ẹ má fẹ́ wà wò fọwọ́ sí o, nǹkan báyìí lárí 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 lárí. Ó bá dé jẹun tí yàn lè fẹ́, wọ́n lè recommend ẹ̀ fún yàn. Ṣó ti yé? Èyí ò ń ṣe issue. Ṣe understand? Amálàjẹ́ Kàfílà Kaola, mi ò lè tán yín. Kò sí ẹni tí ó recommend yín fọkùnrin téèyàn bá nífẹ̀ẹ́ sí láwùjọ yìí pẹ̀lú tẹ́ ẹ ti dá lára. Ṣùgbọ́n Yorùbá ní kò ní burú títí kó má kẹ́nìkan mọ́ ni. Ẹni tó sì fẹ́ bá fẹ́ yín, ó lè wò pé òun ó ṣiṣẹ́ Ọlọ́run lára yín. Barrister lè wò pé káwọn ṣiṣẹ́ Ọlọ́run lára yín, wọ́n mọ̀ padà òun ń bẹ lára yín tó pọ̀. Barrister mọ̀, he's a responsible man, ọmọ ọdún yẹn tó jẹ́, and he know the kind of person you are. Ó bí wọ́n fẹ́ ṣiṣẹ́ Ọlọ́run lára yín ni pé bí tẹ́ bá wà lábẹ́ ọkùnrin, bóyá ẹ lè gbọ́ control. Ẹ wá jẹ́ kọ́ iṣẹ́ Ọlọ́run yẹn ṣe lára yín. Ẹ má jẹ́ ọ́ regret kó kábàámọ̀ pé kí làwọn fẹ́ yín. Ó ti yín. Èèyàn lè lọ́kọ dórí 10 tí yóò bá fẹ́ ṣe ṣìnà fẹ́ kí tó bá yẹ pé kó mọ̀. Ṣùgbọ́n èyí tó burú ni pé kó má jẹ́ pé ìwà burúkú ọwọ́ rẹ̀ lọkùnrin fi ń sá fún, lọ́ fi ń kọ́ lẹ́wù. Ìyẹn ni ò dá o. Wọ́n pé ìwà burúkú ọwọ́ ẹ̀, ìwà àìnítìjú, ìwà yamayama, ẹ̀sìn ẹlẹ́yà lọkùnrin fi ń sá fún ẹ ló fi wá lọ́kọ dórí 10. Ìyẹn ni ò dá. Ó bá yẹn ń pé àdánwò tó ló ń dá mọ́ ẹni, kì í ṣe pàtó wẹ̀ ló ti wá, àwọn ọkùnrin yẹn ni wọ́n yẹ̀yàkuyà. Ó sì fẹ́ ṣèṣì náwó pé o lè gbára dúró láì sí pẹ̀lú ọkọ. Ṣó ti yé? Ń wẹ̀ kó wà lábẹ́ ọkọ tí ó máa control ẹ, kò sí ní tó burú o. Ṣó ti yé? Ọ̀rọ̀ pé alájà lọ́kọ fọ́kọ, èmi ò dá sí yẹn. Ṣìnà ni ò dá. Obìnrin ò bá lọ́kọ lórí 20, òun ló mọ̀ tó ń wá o, òun ló mọ̀ o. Ó ti yé? Èmi ò dá sí yẹn o. Náà àmọ́ alájà, tẹ́yìn náà bá jóbìnrin rí, ṣé ń gbọ́ mi? Kò sẹ́ni tí ó discourage ọkùnrin láti fẹ́ yín níyàwó. Ìwà yín ló fà ló fi ń ròyìn yín. Ẹ lọ tún àyín ṣe. Ẹ lọ wọ́ bá àárín yín àtọlọ́run ṣe dáa. Ẹ lọ tún àárín yín àtọlọ́run ṣe, ẹ tún àárín yín àtọkọ yín ṣe, àtàwọn ẹbí ọkọ yín. Tẹ́ bá mọ̀ pé lọ́kọ fẹ́, torí ẹni ẹ kọ́kọ́ yín kò sí wàhálà pé ẹ jà, kò sí wàhálà. Olóòkọ yín mọ̀ ṣe àti Barrister wa, Barrister Ismail Lawal, Ismail Adébọ̀wálé, ẹ̀gbọ́n tiwa ni wọ́n. Náà ẹ lọ tún àárín yín àtọlọ́run ṣe, àárín yín àtọkọ yín. Ẹ wá lọ sí ìdìmọ́lé, ẹ má jáde mọ́, ẹ má lọ wá sí kankan mọ́. Ẹ lọ túbà, ẹ lọ tọrọ àforíjì, ẹ má bẹ́ẹ̀ nìkankan jà mọ́. Ẹ fẹ́ máa bọ́ta kẹ́ máa fi sí, wọ́n ò fi yín ṣí èsì, wọ́n ò drag yín. Tálkì àmọ́ ló ń fi dé. Ẹlẹ́yà yóò máa wá pọ̀ jù, yóò máa pọ̀, yóò pọ̀ ju títẹ́lẹ̀ lọ. Ṣẹ́rí ìtọ́kùn lọ́mọ ṣe wàá ṣe fún yín? Késekése lẹ́rí o, kàṣàkàṣà pọ̀ ńlẹ̀. Àmọ́ àti sọ pé wọ́n ní ká kú ṣe kíni, kó dúró láàyè, kó jẹ́ kó dúró níbi tó dé yẹn, kó má ṣe nǹkan kan mọ́. Gbàgbé. Kò sí ní ta fẹ́ gbà ní ká máa fi ara ṣẹ̀sìn. Ó ti kò sí o. Kò sí. Torí pé tẹ́ ẹ bá gbọ́n tí mo sọ lé nìyí, kọ́tún ìdún yìí tó jálẹ̀, ọlọ́mọ jẹ́ túṣẹ̀ sí mi o. Tẹ́ ẹ bá gbọ́ ẹ tún ṣọ̀sìn lọ́dún tó ń bọ̀, ṣàmùpọ̀dọ̀ ọdún lẹ̀ máa ń ṣẹlẹ́yà lẹ́ ń ṣe ẹ̀sìn. Ẹ máa ṣẹ̀sìn ní ṣó ni o. Ṣó wá da káwọn ọmọ yín máa rírù yẹn? Ẹ sọ ní ọ̀rọ̀ yín náà pé àwọn ọmọ yín ló gbé fóònù wá bá yín pé iṣẹ́ ọmọ ẹni tó ń pè láfa Saidi ní olórí burúkú ọkùnrin yẹn, pé ẹ wo bó ṣe ń bá yín lórúkọ jẹ́ tó lè lọ ra àwọn ni, ẹ lọ adopt ọmọ ni. Ẹ ní ẹ̀fẹ́ bá ṣe case tẹ́lẹ̀, lóhun tó fàtẹ́fẹ́ wá gbé case dìde nìyẹn. Ayé máa yẹ irú ẹ̀ làwọn ọmọ yín sì máa rí. Sotí sex tape yín tó gbé káàkiri, ṣé mo bóyá ọmọ yín ti rí, tó bá rí yẹn náà kí lẹ fẹ́ kó máa sọ? Alájà, Ẹ ṣọ́ra o. Depression is real. Please. Alukurani wa ni waqarna fi buyutikunna. Ẹ sì dìmọ́lé. Alájà, ẹ jókòó jẹ́, ẹ má lọ wá sí kankan mọ́, kí tó ń pè yín wá sí. Ayé ò fẹ́ gbọ́ wá sí, kò sí wá sí tẹ́fẹ́ ṣe táyé fẹ́ gbọ́. Ẹ̀kọ́ wo lẹ fẹ́ ká iṣẹ́ ìgan lẹ́kọ̀ọ́? Waqarna fi buyutikunna. Ṣó tí ń sìn? Wala tabarrajna tabarrujal jahiliyyatil ula. Alukurani ni ẹ yé bọ́ talẹ́ntì ó máa fi ọ̀ṣọ́ ara yín hàn gẹ́gẹ́ bí àwọn aláìmọ̀kan, àwọn obìnrin tí wọ́n lẹ́sìn, àwọn kèfèrí, àwọn tí wọ́n lẹ́kọ̀ọ́, bí wọ́n ti máa ń jáde tí wọ́n máa fi ọ̀ṣọ́ ara wọn hàn. Ẹ wo ohun tọ́lọ́run sọ nínú Alukurani. Ẹ́ ẹ́ èyí jáde bẹ́ẹ̀, Alukurani ló sọ bẹ́ẹ̀. Àyà kan náà Alukurani ni. Tẹ́bẹ́ tí wọ́n wo àyà kan tún bẹ ní Alukurani tó lọ ń sọ ń bẹ̀ wípé wa kullil mu'minin, ó wá bá dé pé wa kullil mu'minat. Àyà yẹn ń bẹ ní Alukurani. Ẹ jẹ́ ń wo àyà yẹn. Tó lọ sọ bẹ̀ wípé wa qul lil mu'minin. Ẹ wo àyà yìí lè, ó ń bẹ nínú Al-Qur'an, Suratu Nur, àyà 31, tó lọ ń sọ wípé wa kullil mu'minat, Ọlọ́run ní wà níbi sọ fáwọn olùgbàgbọ́ òdodo lóbìnrin, yẹgidúdìnà mẹ́nẹ́ abẹ́sọ̀rí iná, kí wọ́n máa rẹjú wọn lẹ̀ tó bá rìn. Obìnrin olóbìnrin kì í ṣíjú ọkọ lọ́kọ. Ṣóbìnrin ta ni kó máa ṣíjú ọkọ lọ́kọ ni yóò máa bọ́ta, yóò máa ṣépè, yóò máa lérí. Èmi ni ìyá gbogbo yín, àfáà ni mí, èmi náà fún mi jẹun ní muminat, èmi ní kíní kan, gbogbo àṣírí wà lóko bọ́ta. Ilé ìwò ṣé ìlú yìí lè gbọ́ràn sọ̀kọ lẹ́nu? Kò sápẹ̀rẹ̀ pé gbọ́ràn sọ̀kọ yín lẹ́nu, kò sápẹ̀rẹ̀ obìnrin lè lára yín. Alukurani ni wà níbi sọ fáwọn olùgbàgbọ́ òdodo lóbìnrin kí wọ́n rẹ̀ ju wọn lẹ̀. Ọwọ́ àpẹ̀yìn ní ummul mu'minati. Ṣé ìṣesí al-mu'minatu ń bẹ lára ẹ̀yin tọ́wọ́ fẹ̀yìn jẹ́ ìyá àwọn olùgbàgbọ́ òdodo lóbìnrin? Àwọn tí wọ́n fi ń joyè, wọ́n kò bà nǹkan jẹ́ nú ẹ̀sìn ni. Kò sẹ́ni tá a lè pe obìnrin tá a lè pe níyàwó olùgbàgbọ́ òdodo tó kọjá àwọn ìyàwó àwọn ànábì Ọlọ́run. Ó yẹ àwọn ìyàwó àwọn ànábì Ọlọ́run lọ́wọ́ àfẹ̀yìn jẹ àwọn ìyàwó ànábì. Ẹ́ ó mà lágbára. Àrífín burúkú tọ́lọ̀ ní wà azwajuhu ummahatuhum, àwọn ìyàwó ànábì ìyá tiwa ni wọ́n jẹ́. Ló fi fà á ló fi jẹ́ wípé gbogbo àwọn ìyàwó ànábì pátá kò sí sàbí tó lè fẹ́ wọn lẹ́yìn tí ànábì Ọlọ́run kú, ànábì kú sọ̀rọ̀ sálà, ẹnìkan lè fẹ́ ìyàwó àwọn ànábì Ọlọ́run. Kò sí sàbí tó fẹ́ ìyàwó ànábì torí ìyá wa ni wọ́n jẹ́, ẹnìkan sì lè fẹ́ ìyá rẹ̀. Ọwọ́ à ń pè yín bẹ́ẹ̀. Ọlọ́run ní ẹrẹ́jú yín lẹ̀, wa yahfazna furujahunna. Wọ́n ànábì sọ fáwọn obìnrin olùgbàgbọ́ òdodo kó wọ́n ṣọ́ abẹ́ wọn, wọ́n gbọ́dọ̀ ṣèṣìnà. Ẹ́ Aya Kùránì ni. Wala Yubdina zinatahunna, wọ́n sì gbọ́dọ̀ máa fi ọ̀ṣọ́ wọn hàn síta. Wọ́n gbọ́dọ̀ fi ọ̀ṣọ́ wọn hàn. Ìkìlọ̀ kẹta tó wà ní àyà yìí nìyẹn. Obìnrin ò gbọ́dọ̀ fi ọ̀ṣọ́ hàn rẹ̀. Obìnrin tó fẹ́ jẹ́ àlìmọ́mìnà, tó fẹ́ jẹ́ obìnrin olùgbàgbọ́ òdodo, kò ní fi ọ̀ṣọ́ rẹ̀ hàn. Ẹ̀yin bá múra tán, ṣé ìjáàbù ní tán pé tẹ́ ń lò yẹn, yóò wà débi báyìí. Ẹ bá wọ gáùn tán, ẹ wà wọ yóò ju péńpé báyìí sérékódé, wọ́n wà tó stóònù sí, ẹ wà tó ẹ̀gbá sọ́wọ́ ọ̀tún àtòsí, òrùka sọ́tún àtòsí, ẹ tó òrùka, ẹ wà fígò sójú, ẹ tó kíní, ẹ máa ṣe fẹ̀mẹ̀. Ṣé obìnrin tó gbọ́ lọ́n gbọ́ nìyẹn? Obìnrin tó kéwú nìyẹn? Kí wọ́n wúlò fún yín ìyá? Kéwú tẹ̀ kí tí ò wúlò. Ànábì máa ṣàdúrà pé Allahumma allimni ma yanfa'uni wa'anfa'ni bima 'allamtani. Ìwọ Ọlọ́run, allimni ma yanfa'uni, kọ́ mi, fi mọ̀ mí, ìmọ̀ tí ó wúlò fún mi ni ó fi mọ̀ mí. Wa'anfa'ni bima 'allamtani, gbogbo tó bá wá fi mọ̀ mí, jó wúlò fún mi, jó ṣe mí láǹfààní o. Má jẹ́ ń kéwú tí ò ní wúlò, má jẹ́ ń nímọ̀ tí ò ní wúlò. Ànábì máa bẹ lọ́nbẹ. Ẹ ti wà yìí, kéwú ọ̀hún náà wọn bá náà lè yé yín, èyí tẹ́ yé yín náà ẹ ti gbàgbé, gbogbo tẹ́ kí lẹ ti gbàgbé. Ẹlẹ́ẹ̀kejì, ẹ gbọ́ kankan yínú ẹ̀sìn, ẹ gbọ́n kankan yínú ẹ̀sìn, ẹ̀sìn ò yé yín rárá. Wala yubdina zinatahunna, ẹ má fi ọ̀ṣọ́ yín hàn síta. Ẹ wò ó sìn, ẹ bá kọ́ṣọ́, ẹ bá tó òrùka sọ́wọ́, tó kíní sọ́wọ́, ẹ wò kíní gbogbo ilé ṣé múra ẹ̀sìn náà nù. Illa ma zahara minha, àyàfi tó bá hàn nínú ẹ̀. Ọlọ́run kò ṣàánú wa. Súrọ̀tún Nur òun làkì ìta gbọ́lé ní ọlọ́njọ́ olú fún wa. Ọlọ́njọ́ ṣe wá ní àǹfààní tó pọ̀. Ọlọ́njọ́ ṣe wá láǹfààní tó pọ̀. Alájà Kàfílà, ẹ lọ bẹ̀rẹ̀ sí ní lo niqab. Ẹ bẹ̀rẹ̀ sí ní lo niqab. A ní sọ pé kẹ́ ló khimar nìkan, ṣe ti yẹn, a ní lo jilbab nìkan, àti jilbab àti khimar àti hijab àti niqab kò sí tẹ́ lò ní ìṣeré kò dé kó wọ gáǹtì náà. Ọlọ́kú là wá, kó ṣàánú wa.
Hijab àti niqab kò sí tẹ́ lò.
Ṣe ti yẹn sìn kò sí tẹ́ lò.
Ọlọ́kú là wá, kó ṣàánú wa.
So alájà, ẹ bẹ̀rẹ̀ sí ní lọ múra ẹ̀sìn, ẹ lọ lù ní kó bẹ̀ lọ daṣọ bójú, ẹ bójú, kẹwàá migrate, ẹ ṣe jíra kúrò níbi tẹ́ ẹ wà. Èyí tẹ́ ẹ ṣe lórí social media tó, ẹ̀sìn tẹ́ ẹ ṣe tó, ẹlẹ́yà tẹ́ ẹ ṣe tó, ó tó gẹ́, ẹ lè jáwọ́. Tó ti yín tẹ́ ẹ bá lẹ̀ ní gbọ́, àwọn tẹ́ ẹ lẹ̀ tún fara mọ́ yẹn, àwọn tẹ́ ẹ lè fẹ́ paríjà pẹ̀lú wọn, ẹ wà léèwé tó kọ́, ẹ mú wá bàdàn, ẹ máa lọ mú kí àwọn afá káàkiri. Wàláhì, ẹ tún fẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹ̀sìn mi, ọ̀dọ̀ wọn lẹ̀sìn mi ò tún bẹ̀rẹ̀. Tẹ́ bá máa ṣẹ̀sìn mi lọ́dún tó ń bọ̀, ọ̀dọ̀ wọn ni ó ti bẹ̀rẹ̀. Ẹ gbà mí sọ fún yín. Láwọn olórí burúkú, àgbákò lórí ibú ayátọ̀run, àwọn tó lọ wá lò sábàbí tó yọ yín kúrò nínú ìṣòro, nínú wàhálà, àwọn lè wá ń rọ́ ìpè fún, lè ń rọ̀jò ìpè lé lórí, lè ń gbé ṣépè alájà. Ẹ́ iye pera yín lórúkọ tẹ́ ẹ̀ jẹ́ mọ́, orúkọ tẹ́ ẹ̀ jẹ́, iye pera yín mọ́. Kọ́ máa pè yín lóde àwíyágbà, mo fún ẹ ní mọ́tò, mo fún yín nílẹ̀, màá fún yín ní kinní kan, mo promise ní nǹkan báyìí. Ẹ́ gbogbo àwọn tẹ́ ń promise káàkiri yẹn fún gbá fún wọn wò, ṣe ní kápá ẹ lágbára àti fún wọn lóòótọ́? Alájà, tó bá yẹ pé ẹ bá dúró láàyè ara yín, ẹ mọ̀ ń bá ara yín ni, ẹ̀sìn tẹ̀gbọ́n mi ọ̀kan lọ́mọ wa fi ń ṣe kò ní fi ń ṣe. Ẹ́ ta ló mọ̀ pé wọ́n tì yín mọ́lé ní Àgbọ̀nkú? Ta ló mọ̀ pé ẹ̀sùn àtìmọ́lé? Kò sẹ́ni tó mọ̀ nù wà, kò sí, kò sẹ́ni tó mọ̀.
Ta ló mọ̀ pé ẹja àwọn kan lówó nílọrin? Kò sẹ́ni tó mọ̀. Ṣebí rí program àwọn ẹ̀gbọ́n mi kan lọ́mọ náà láti gbọ́ gbogbo ẹ̀. Ta ló mọ̀ pé ẹ jẹ gbèsè? Kò sẹ́ni tó mọ̀ níwọ̀n wà. Ṣùtì kódà bẹ́ẹ̀ nìkan bá tẹ̀ sọ létí mi, tún máa jiyàn pé àánú alájà lówó nà àà tó ń gun mọ́tò ńláńlá tó nílé àà ọ̀nà skúlù nígbà náà wò ẹ̀yin náà wò. Tó bá ń pè ẹ bá soyún agbẹjẹmọ́wọ́, àṣírí yín ò ní tú síta tó báyìí. Àmọ́ látara àjókòó jẹ́ yín, ẹ wá wò, ẹ wo àwọn tí wọ́n jẹ́ pé wọ́n máa fojú tó ń ti ń fojú olówó ẹni iye ní àpọ́nlé wò yín tẹ́lẹ̀. Nígbà tó ti gbọ́, tó ti wo program kan lọ́mọ yẹn, wọ́n ti rí i pé àṣìbíyà ìṣèlú àti kò tiẹ̀ ní kankan àti kò tiẹ̀ já mọ́ kankan. Ẹ̀yin ẹ wò, láì mọ̀ pé àdánwò ló dé. Ẹ wo lórí burúkú Mufilisu, tá a mọ̀ pé ẹ gbowó lọ́dọ̀ lọ́wọ́ rẹ̀, ṣé irú ẹ̀ ló yẹ kẹ́ gbowó lọ́wọ́ ẹ̀? Ṣé irú ẹ̀ nìyẹn ló yẹ kẹ́ gbowó lọ́wọ́ ẹ̀? Tó bá ń pẹ́ jókòó ara yín jẹ́ mọ̀ ń bá ara yín, ṣé ẹ̀sìn máa ṣe yín bẹ́ẹ̀? Ẹ wo bóyá wàá fi ń ṣẹ̀sìn tó wàá fi ń ṣẹlẹ́yà tó lẹ́ pé wọn tọrọ owó lọ́wọ́ òun. Ẹni kò sí ń tẹ́ ẹ máa jẹ àtàwọn ọmọ yín. Àwa ń jiyàn gbà yín pé láyé kò lè rí bẹ́ẹ̀ pé Alhaja Kaola ò pọ̀ débi pé kọ́ máa láwọn òní táwọn máa jẹ. Ṣùgbọ́n látara ìjókòó jẹ yín, àìmọ̀ wọn ara ẹni yín, tẹ́ ẹ̀ mọ̀ wọn ara yín ló sùn yín débẹ̀. Ẹ mọ̀ wọn ara yín ṣẹ́ mọ̀ ni. Ìkọjá yìí, ìjọra ẹni lójú, ìgbéraga. Ọlọ́run dá yín lóbìnrin, ẹ̀yin fẹ́ ṣe, ẹ fẹ́ sọra yín ní dọkùnrin, ẹ fẹ́ máa lu gbèsè ayé ọkùnrin. Ẹ́ ẹ́ Ọlọ́run ṣàánú wa lórí ọ̀rọ̀ yín o. Mo wá kí barrister ẹ̀gbọ́n wa nílùú Abẹ́òkúta ń bí, Barrister Alhaji Ismail Adébọ̀wálé. Ẹni tó wúlò fún Islam ni wọ́n, ẹni tó wúlò fún àwọn mùsùlùmí ni wọ́n. So barrister ọlọ́kọ̀ yìí mọ̀ ṣe eléyìí, ẹ ti rúure, Ọlọ́run jẹ́ sọ́ọ́rí, Ọlọ́run jẹ́ kábàámọ̀ pẹ́ fẹ́ Alhaja Kaola o. Ọlọ́run lílo yín sábàbí tí gbèsè ayé Alhaja Kaola yóò fi padà normal, tó ti yín sìn, torí abnormal life làwọn ń lò. Ọlọ́run lílo yín sábàbí oríire f'Alhaja Kaola. Ọlọ́run kan yín mọ̀ ṣe, yóò dúró tì yín, yóò wà pẹ̀lú yín. Ẹ̀gbọ́n wa lè jẹ́. Ẹ má jẹ́ kí ìyàwó tẹ́ ẹ fẹ́, Alhaja Kafila Kaola tẹ́ ẹ fẹ́, ẹ má jẹ́ ó jẹ́ sábàbí enmity, ọ̀tá láàrin ẹ̀yin àti ìyá yín, láàrin ẹ̀yin àti bàbá yín tó bá yín bàbá ṣì ń bẹ láyé, láàrin ẹ̀yin àti àwọn mọ̀lẹ́bí yín, àwọn àbúrò yín, àwọn immediate family yín. Ẹ má jẹ́ ó dìjà, ẹ má jẹ́ kí èṣù gbabẹ̀ wọlé sáàrin yín àti àwọn olólùfẹ́ yín, àwọn tí wọ́n dó tì yín bí Alhaji Shakiru Ọ̀kan lọ́mọ, èmi lè Alhaji Àwísù, gbogbo àwọn bẹ́ẹ̀ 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 tẹ́jọ́ jálájọṣe tèmi mọ̀, àti bàbá yìí ti ń jẹ́ bàbá àbèjì, gbogbo àwọn tí wọ́n dá sí yín tẹ́jọ́ jálájọṣe aládùn ti ara yín. Ẹ má jẹ́ kọ́rọ̀ Alhaja Kaola kó dàrin yín rú. Inú Mufilisu wà ibi dọ̀tí ń dùn àti paramọ́lẹ̀ o. Èṣù làwọn tí wọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. Ibi tó bá dá làwọn máa ń fẹ́ dàrú o. Ṣó ti yé? Ẹ má jẹ́ òdìjà, ẹ lọ tún àárín yín ṣe, ẹ tún àárín yín ṣe, ẹ tún àárín yín ṣe, ẹ tún àárín yín ṣe. Ẹlẹ́ẹ̀kejì, ẹ̀yin tẹ́ ẹ dúndò pé ẹ fọwọ́ sí kí Barrister fẹ́ wọn Alhaja Kaola, ó ní ntẹ́ ẹ rí o, ntẹ́ ẹ rí ni o, ó ti yé, ntẹ́ ẹ rí ni o. Tí ẹ̀ bá rí ntẹ́ Alhaja Kaola ń dá lára táwọn rí lórí social media nípa Alhaja, kò ní sábìámọ́ òbí tí ó fẹ́ kọ́ mò ń fẹ́ Alhaja Kafila Kaola ń yàwó. Kò sọmọ tí ó fi Alhaja Kaola tọrọ ọmọ, kò sóbì tí ó fi wọn tọrọ pé bọ́mọ tí lóun fẹ́ kọ́ rí, wọ́n ń ṣe role model fáwọn yẹn. Àmọ́ ohun tó bá mú ọkọ ló lè fẹ́ níyàwó, ìmọ̀ràn làwọn ò fún ọkọ, ohun tó wù wọ́n ni. So èmi ò ní problem pẹ̀lú Barrister pé wọ́n fẹ́ ìyàwó lọ́fẹ́, tó bá ti so igi, ohun tó wù wọ́n nìyẹn. So ẹ̀yin ẹ má dá sáàrin yẹn mọ́, ẹ má dá sáàrin yẹn mọ́. Alhaja ṣe program ní àná àbí Ẹnìkan sọ fún mi pé program táyé ọ̀kan lọ́mọ ṣe níjẹta àbíjọ́ pé Alájà Kàfílà tí ó bá jáde lálẹ́ ìjẹta yẹn yóò jáde láàárọ̀ àánú, pé Alájà ò ní dúró paramọ́ balẹ̀ tó bẹ́ẹ̀ yẹn, yóò bọ́ta, yóò sọ̀ tiẹ̀ náà, wọ́n sì bọ́ta lóòótọ́. Ó di program yẹn, Barrister ṣàpè síbẹ̀. Ẹ rí i pé àárín àwọn méjèèjì dán mọ́rán. Ó sì mọ̀ pé àárín lọ́kọ-láya ò ṣeé dá sí. Wọ́n dúndùn pé kò kàn yẹn fà wọ́n lẹ̀, ìyàwó àwọn táwọn fẹ́ nìyẹn. Ṣó ti yé? Ṣùgbọ́n tó kọ́ dẹ̀ ti sọ pé ẹni tó ń fẹ́ fẹ́ nù, kí wá ní tiwa? Ẹ jẹ́ á máa wò wọ́n ràn. Ká fàdúrà tì fún wọn. A fẹ́ ká burú ṣe ọmọ ìyá wa Barrister Adébọ̀wálé, a fẹ́ ká burú dáadáa ní ká tọrọ fún wọn. A fẹ́ ká burú ṣe Alájà Kaola náà, ṣùgbọ́n owó tiwọn ló wá kù sí. Alátiṣe mà ti ṣe ẹ̀rọ ara rẹ̀ kí wọ́n gbọ́n tá à ń wí, kọ́ gbọ́ ìmọ̀ràn tá a fún wọn. Kálàjà Kàfílà Kaola kó lọ jókòó jẹ́, kó sọ wá gbéjẹ́ mọ́wọ́. Ìmọ̀ràn tèmi fún wọn nìyẹn. Gbalarí táwọn obìnrin dà láwùjọ, àwọn onísúfí àrí tí gbogbo wọn yà lénìí. Ara àwọn onísúfí bọ́ ṣe dídakúdà lénìí. Mọ́lídù lọ ti bẹ̀rẹ̀ yìí, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe yánmayànmá nídìí mọ́lídù. Ṣó ti yé? Wọ́n láwọn ṣe mọ́lídù. Ṣe understand? Àwọn súfí wọ́n ti bẹ̀rẹ̀. Wọ́n láwọn ṣe kí ni? Mọ́lídù. Ọlọ́run kó là wá, kó ṣàánú wa, kó dúró tẹnìkankan wa, kó gbàdúrà wa, kó là wá níbi aburú mùsíbà àsìkò yìí. Èyí tó lóun jú àwọn jíjó ànábì tó ń kọ́ni fáwọn obìnrin, ẹni bí wọ́n ti ń jó, tí wọ́n ṣe yamayama lóde wá sí nìyẹn. Ẹ́ ọ̀fọ̀kọ́lọ́n kó là wá. Tó bá yẹn pàlàjà Kàfílà Kaola, ọba wà láàárín àwọn alùsùnà ni. Ṣó ti yé yín? Ọ̀rọ̀ wọn ò ní rí bẹ́ẹ̀ yẹn. Àárín àwọn onísúfí tàlàjà wà ló sọ̀rọ̀ wọn díbọ́ ti dà yẹn o. Àfikọ́lọ́n kó là wá, kó lọ́n kó tẹ́nì kankan wá ṣe o, kó gbàdúrà ẹnìkankan wa. Èyí ọ̀rọ̀ mi ò ní ju báyìí lọ. Náà, ẹ̀yin tí ẹ wá sọ̀rọ̀ sí ìyá Barrister Ismail Adébọ̀wálé, ìyá oníyàlẹ̀ ń bú yẹn, ẹni bá bú ìyá oníyà, ìyá rẹ̀ ló bú. Ẹni bá bú ìyá oníyà, ìyá rẹ̀ ló ṣe kíni? Ìyá rẹ̀ ló bú. Èyí àfọ oníláwà ní aláìmọ̀kan dídìnrín. Ṣó ti ń sìn? Kó máa kóró àbí kíni tí ń pe rẹ̀? Àfọ olórí kórí játijàti yẹn tí ń sòṣùkà mórí kiri, aláìmọ̀kan àfọ òpònú dídìnrín. Ó bọ́ ta mórí fídíò ẹ̀ tó ń bú Alájà ìyá Barrister Ismail Adébọ̀wálé, tó ní ìyá ẹ dàgbà ní ẹ dánú, ìyá tiẹ̀ ló dàgbà tí ò dánú. Kó bàjẹ́ fún ẹ fún tó sọ yẹn, ìwà fún láwà ní olórí ibú yẹn, kò ní yẹ tìrantìran. Ìyá tiẹ̀ àti bàbá rẹ ló dàgbà tí wọ́n dánú. Kí ni tiẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ family ní family? Kí ni problem ẹ? Kí ni problem ẹ? Kí ni problem ẹ? Lóòótọ́, bẹ́ẹ̀ náà ṣe ní fídíò yẹn kò ń wá, kò tẹ́mi náà lọ́rùn. Àmọ́ mo farabalẹ̀, mo ṣe ìwádìí kí ló ṣẹlẹ̀. Ara abiyamọ ló ta mọ́. Kò wọ́n wá náà kọ́ bọ́ta kó sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ara abiyamọ ló ta wọ́n. Kí wá ní tiẹ̀ láti máa sọ̀rọ̀ sí yóò yá? Kí ni ìṣòro ẹ tó fara? Kí ni tiẹ̀? Gbogbo ọ̀rọ̀ ló ń dá sí, kí ni tiẹ̀? Ara abiyamọ ló ta wọ́n náà. Ìyá tó ṣe wàhálà lórí ọmọ, ìyá rẹ̀ ni ó fẹ́ jèrè ọmọ ni. Ìwọ táwọn Christian ti bá tiẹ̀ jẹ́ tó ti wọ́ ẹ lọ, wo lórí ibú. Ara abiyamọ ló ta ìyá. Ìyá express feelings wọn ni. Ìyá tó fẹ́ jèrè ọmọ nìyá náà. Ìyá fẹ́ jèrè, ìyá tó bá ní dáadáa lọ́tọ̀dọ̀ ọmọ ẹ̀ kò ní fẹ́ kó ṣubú. Tó bá fẹ́ rí pé nǹkan fẹ́ kù díẹ̀ káàtó, yóò sọ̀rọ̀ náà, yóò voice out. Ṣó ti yé? Kí ni wàá ní ìṣòro ẹ̀ tó ń bú yóò yá? Ìyá ẹ̀ ló ń bú. Wọ́n tó níran wọlé bí tó ń tọrọ bára kiri. Ó tọrọ bára títí dọ́dọ̀ àwọn Christian tó ṣorí bú. Tó mọ̀ yàtọ̀ láàrin Islam àti Christianity. Gbogbo ẹ̀yin tẹ́ ti sọ̀rọ̀ tún ní ìyá kan ìyálájé, kí ni ìṣòro yín? Tẹ́ ń bú ìyá oníyà, ẹ fi ìyá ní dáadáa lẹ̀ o. Ṣó ti ìyá tiwa ni wọ́n, ẹ fi wọ́n lẹ̀, má bú ìyá oníyà. Ara abiyamọ ló tàyà. Wọ́n fi bọ́ ta sọ̀rọ̀, Ọlọ́run á sì jẹ́ ó jèrè wọn. Ṣó ti yé? So ìyá ṣe wàhálà, ẹ wà mẹ́gbà tí ìyá ń ṣe wàhálà lórí ọmọ wọn.
Lóòótọ́ wọn lè decide fọmọ wọn pé ní báyìí ni wọ́n fẹ́, ṣó ti yé? Àwọn kan ní ó decide, àmọ́ ó lè mú ọ̀rọ̀ wá, ó lè express feeling wọn. Bó ṣe jẹ́ nìyẹn. So ìta gbélé náà jẹ́ olú fún àkóṣe wa láǹfààní. Bó ti jẹ́ nìyẹn. Alájà Kàfílà Kaola, Ọlọ́run bá wa tún ṣe, Ọlọ́run jẹ́ gbọ́ gbogbo tá a sọ, Ọlọ́run á jẹ́ gbọ́ o, Ọlọ́run á jẹ́ gbọ́, Ọlọ́run á jẹ́ gbọ́ o. Ẹ̀túnra yín ṣe o. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Naam, níparí, Alhaji Shakiru Ọ̀kanlọ́mọ, ìmọ̀ràn tèmi fẹ́yìn náà ni wípé gbogbo aṣọ kọ́ là ń sá lóòrùn. Ó ti yé. Lóòótọ́ ẹ sọ pé ẹ fẹ́ dá sọ̀rọ̀ yìí, ẹ fẹ́ dá sí lóòótọ́, ṣó ti yé? Ọ̀kanlọ́mọ dẹ̀ lẹ́yìn tí àṣírí bá wà lọ́wọ́ Ọ̀kanlọ́mọ ń gbà mí, ó lè lọ́dún 10 lọ́wọ́ ẹ̀ kó má lò kó kọ̀ filẹ̀. Ṣùgbọ́n tó bá ti di pé wọ́n ń drag ara wọn, nǹkan ń drag ara wọn, wọ́n máa ń di pé tó ń bẹ lọ́wọ́ Ọ̀kanlọ́mọ láṣìírí ní fi máa ń gbé bọ́ọ̀tà. Ẹ̀yin náà tẹ́ máa ń ní issues pẹ̀lú àwọn opponent yín lórí social media, gbogbo ẹ̀yin tẹ́jọ́ máa ń ní issues láàrin ara yín, ẹ gbọ́dọ̀ máa mọ bẹ́ẹ̀ ṣe máa maintain ìjọmọlúàbí yín débi pé tíjà bá wáyé láàrin yín, kò ní sí ohun tí wọ́n ó lò fi against yín. Àwọn nǹkan kan wà tí ìwọ náà ń ṣe ní kọ́ọ̀rọ̀ tí ò dáa, tó bá tú síta wà wá ní wọ́n bá ẹ lórúkọ jẹ́, wọ́n bá ẹ lórúkọ jẹ́. Ohun tó ṣe ń kọ́ ọ̀rọ̀ láburú ni wọ́n gbé síta yẹn o. Ṣó ti ń sìn? Òun ni o, òun ni o. Tó bá jẹ́ pé o ò ṣe nǹkan yẹn rárá, wọ́n wá lo against ẹ fi parọ́ mọ́ ẹ, ìyẹn ni wọ́n parọ́ mọ́ ẹ, wọ́n bá ẹ lórúkọ jẹ́. Àmọ́ wọ́n ló ṣe, tó bá yẹ pé ohun tó ṣe ń kọ̀rọ̀ gbé jáde, ẹ máa sọ pé wọ́n bá ẹ lórúkọ jẹ́, bọ́jọ́ ọmọlúwàbí, wọ́gùn iṣẹ́ ọmọlúwàbí tẹ́lẹ̀. Irú ẹ̀ làwọn fact tó wà lọ́wọ́ Ọ̀kanlọ́mọ, àwọn àṣírí tó ní lọ́wọ́ yẹn. Ṣùgbọ́n ẹni tí ó bá wá gbé yẹn síta, tó ṣe láburú tó gbé síta, wọ́n tú àṣírí ẹ ni. Àmọ́ ìyá wa lè fún Ọ̀kanlọ́mọ nímọ̀ràn pé Anabi sallallahu alaihi wasallam, gbogbo àṣírí kọ́ lè ń tú, nítorí dání ká máa bá àṣírí ara wa. Anabi ni man satara musliman fi dunya satara Allahu fi dunya wal akhirah. Anabi lẹ́nikẹ́ni tó bá bu mùsùlùmí ọmọ ìyá rẹ̀ láṣìírí láyé bí, Ọlọ́hun bò láṣìírí láyé bí àti gbàgbà kìyàmọ̀. Ó ti yé. Ọlọ́hun bò láṣìírí láyé bí àti gbàgbà kìyàmọ̀. Ẹ fi ọ̀rọ̀ yẹn lẹ̀bi tó dé. Ó ti yé. Ẹ fi alájà lé. Wa alaikum salam, Olúbàdàn ìyálú ẹ̀kọ́ àti bàlájà wí. Ṣó ti yé? Àti bàlájà wí. Ẹ̀yin ẹ gbójú bẹ̀, ẹ fi yókù lẹ̀, ẹ fi yókù lẹ̀, ẹ fàlájà lẹ̀. Ṣó ti yé? Ọ̀kanlọ́mọ, ẹ fi wọ́n lẹ̀. Tálájà bá wà mọ̀ wọn ara wọn, ní tó bá padà ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tó bá padà trigger Ọ̀kanlọ́mọ tó fi wá bọ́ta, wọ́n á máa fáyà yín nìṣó, ẹ̀yin ló fọwọ́ ara yín fà o. Ìyẹn alájà mi ti sọ tèmi o. Ṣó ti yín sìn? Tèmi fẹ́ sọ nìyẹn o. Ẹ fi yókù lẹ̀, ẹ fi yókù lẹ̀, ẹ fi yókù bò wọn láṣìírí. Ẹ fi yókù bò wọn láṣìírí. Ọ̀kanlọ́mọ ń bá obìnrin drag tẹ́lẹ̀. Alájà Kàfílà ló ń wá pé ọkùnrin Alájà Kàfílà ló sì kọ́kọ́ kọ́ lọ́kàn lọ́mọ. Ṣùtì nísìnyẹn tún bọ́ta tún ṣépè, ẹ̀yin náà lẹ kọ́kọ́ lọ sọ̀rọ̀ Ọ̀kanlọ́mọ níbi ọ̀dọ̀ bàbá ẹnìkan tẹ́ ló kú. Ewu làbúrò lọ sọ̀rọ̀ lọ́rọ̀ nílé olókùú. Ọ̀kanlọ́mọ ò fẹ́ wọnú ọ̀rọ̀ yìí tẹ́lẹ̀ rárá tó ní mo dé bó ti wà. Ọtí ẹja fi ìyẹn lẹ̀. Gbogbo ọ̀rọ̀ pé ẹnìkan pẹ̀jẹ́, ẹnìkan kan pẹ̀jẹ́, ọ̀rọ̀ bẹ́jẹ̀ ṣe jẹ́, ẹ mọ̀ pọ́kànlọ́mọ ni bẹ́jẹ̀ ṣe jẹ́, àwọn ọmọ bẹ́jẹ̀ ṣe jẹ́, ọkùnrin kankan kọ́ ló ń pẹ̀jẹ́, kọ̀nfàmù dẹ̀ ni. Wọn kò ṣàánú wa, kò tọ́ wa sọ́nà. Ṣó ti Ọ̀kanlọ́mọ mọ̀ lóòótọ́, kọ́nà kó là wá, kó ṣàánú wa ni o. So owó ẹ má ṣàbùrú mọ́. Ṣẹ́gbẹ́ mi ṣe mi làbúrú tí mo ṣe ń kọ̀kọ̀, ẹnìkan ò lè fàṣírí kan dún kókó kó mọ́ mi. Tó mi ìṣàbùrú ń kọ̀kọ̀, ìwọ náà tún kọ̀kọ̀ ẹ ṣe àti gbangba. Jẹ́ kí kọ̀kọ̀ àti gbangba ẹ rẹ́ rí bákan náà. Má fi kéwú bojú, máa ṣe bàjẹ́ ní kọ̀rọ̀, kẹ́nu ẹ máa dùn, kó máa dùn, kó máa dán ní wàásí ní gbangba. Jẹ́ kí kọ̀kọ̀ ẹ mọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn oníkéwú, ṣó ti ń sìn? Ṣó ti yé? Ẹni bá ti bú mi, máa block ẹ dànù. Ẹni bá ti kéwú, ọ̀pọ̀lọpọ̀ oníkéwú ló yẹ̀yàkuyà ní kọ̀ọ̀kọ̀ wọn ò mọ̀, tó ń ṣàbùrú ń kọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, tó bá tú kọ̀kọ̀ ẹlòmíì bọ́ta fún yín, ẹ lànà pé ah, tí ó sì máa ṣe wá sí tẹnu yóò máa dán níta gbangba. Aburú tí ń ṣe ń kọ̀rọ̀, ayé ò gbọ́dọ̀ gbọ́. Ṣó ti yé? Ní irú case tó wà nílẹ̀ yìí, mi ò ní purọ́ fún yín, ọ̀kan lọ́mọ jẹ̀bi alájà, ẹ gbàgbé n tá alájà béèrè fún ló fún wọn. Confam mo sọ, àwọn lọ́mọ wọn ara wọn, wọn ló lọ kọ́ lọ́kàn lọ́mọ náà ẹ jẹ́ lójúkù. Yes, fact mo sọ fún yín, confam ni. Ọ̀rọ̀ tọkàn lọ́mọdé sọ pé mo fọwọ́ sí kí alájà àti Barrister fẹ́ra ọmọ, kò ń ṣọ̀kan lọ́mọ nìkan. Gbogbo àwọn tó súnmọ́ Barrister tí wọ́n láǹfààní àti bẹ́mi sọ̀rọ̀ ni wọ́n sọ bẹ́ẹ̀ báwọn fọwọ́ sí. Bẹ́ẹ̀ ni mo sọ, gbogbo wọn ni wọ́n sọ pé àwọn fọwọ́ sí. Kódà àwọn tó kọ́kọ́ pè mí lórí ọ̀rẹ́ ní, ah, ṣe gbọ́ pé Barrister ń fẹ́ alájà Kaola, báwọn ló fẹ́ alájà ń sìn, ah, kí ló wá débẹ̀, kí ló sún Barrister débẹ̀? Ṣé èmi ní tó bá jẹ́ pé mo tọ́ fẹ́ nìyẹn, tó bá wù wọ́n á lè dictate fún wọn, wọ́n ń ṣe ọmọdé náà, ó wù wọ́n ni wọ́n ṣàmà alájà Kaola tẹ́lẹ̀, ọmọ oríyàn tó jẹ́ kó tó lọ́ọ́ máa fẹ́ wọn. Mi ò sọ ju bẹ́ẹ̀ lọ. Wàláì, bí mo ti sọ ń kọ̀rọ̀ ni mo sọ yìí, kí Barrister fúnra wọn náà tó pè mí, tó wù wọ́n ni. Ó ti mi ò lè rọ́kùnrin tí mo nífẹ̀ẹ́ sí, tó wà response tí mo nífẹ̀ẹ́ sí, kó wá ní òun wáyàwó káwá nílò alájà Kàfílà Kaola làwa introduce sí láyé. So ọ̀kan lọ́mọ nìkan kan ló dispute ẹ̀ pé ló dúró ń dúró pé láyé òun gbà kọ́ fẹ́ ra wọn dáadáa, ló dẹ̀ fẹ́ fún Barrister, kì í ṣe ọ̀kan lọ́mọ nìkan ló dúró lórí ẹ̀. Confam ni. Àwọn gbà tó tí ọ ti fẹ́ ra wọn tán, kémi tó gbọ́, kó sí wàhálà náà, mo fàdúrà tì ní tí ó bá rọ́kọ àti ìyàwó tó fẹ́ ra wọn, àdúrà ní Islam ní ká ṣe fún wọn lórí ẹ̀ pé kọ́lọ̀ ń jẹ́ kí wọ́n yọrí èsì ibi tó dáa. Ìyẹn lèmi ṣe. Ṣó ti yé? So bó ti jẹ́ nìyẹn. N tójú alájà Kàfílà Kaola rí, ọwọ́ ara wọn lọ fífà gbogbo ẹ̀sìn tó kan lọ́mọ fi wọ́n ṣe ntọ́ bí àwọn lọ béèrè fún. Kódà wọ́n béèrè ju ntọ́ kan lọ́mọ ṣe yẹn lọ, ọ̀kan lọ́mọ kọ̀ gún ní díẹ̀ ni. Àwa dẹ̀ dúró pé kí gbogbo rògbòdìyàn yìí kó ṣe kíni, kó lọ lẹ̀. Bẹ́ẹ̀ ni, kò mú ẹ̀mí kálàjẹ́ Kàfílà Kaola máa ṣẹ̀sìn, kó máa ṣẹlẹ́yà. Tó bá gbọ́, tó bá dé gbọ́, tó bá náà fẹ́ máa ṣẹ̀sìn ní ìṣòkò, continue. Ó ti yé. Àmọ́ Mufilisu dọ́là ti bá parí ìjà, mistake ńlá lọ ṣe. Alájà aláìmoore ni àwọn tó dúró tí tó gbà yín lẹ́nu wàhálà ní ìṣòro. Ẹ wá kẹ́yìn sí wọn, ẹ wá ń ṣépèlé wọn. Ẹ ti wá rí Mufilisu lẹ́ni eré. Mufilisu ò lè trust yín, paramọ́lẹ́gbọ́n àwọn yóò lè trust yín. Wọ́n mọ̀ pé ìṣobìnrin gidi, wọ́n mọ̀ pé ìṣobìnrin rè. Ọ̀ ṣíọ̀, ẹ máa wòran. Ṣe rí tẹ bá níbi tẹ fẹ́ kọrí sí nìyẹn, ẹ nìṣó. Àmọ́ ẹ lè bá dáadáa bọ̀ ń bẹ̀ o, alájà. Ó bá dáa kẹ́ padà. Ẹnìkan wà lórí prógámù yìí, ó pè mí lánàá, wọ́n bá ṣe dáadáa fún tọ̀hún. Ó láfa lẹ́gbẹ̀ẹ́ pẹ̀pọ́n ẹ̀gbọ́n yín lábẹ́òkúta, ọ̀kan lọ́mọ yìí tó ṣe tó kú máa defend àwọn àfa, kó fi wọ́n lẹ̀, ìwé ló ń defend wọn fún. Pé gbogbo àwọn tó rọrùn defend wọ́n padà ń fi bísú náà ni. Yẹ́ ìsẹ́ni ẹ sọ ọ̀rọ̀ àná nìyí. Ó sọ tí ó rí Dr. Alábẹ́rẹ́ ṣèbó padà disappoint ọ̀kan lọ́mọ ni. Òrè Alájà Kàfílà Kaola ọgbọ́kan lọ́mọ wà láwọn tó ń defend Alájà Kàfílà Kaola tẹ́lẹ̀, tó dẹ̀ mọ̀ ọdún yẹn tó Alájà Kàfílà Kaola jẹ́, ṣùgbọ́n ń bóyin láṣìírí tẹ́lẹ̀ ni. Àìmọye bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kọ́nà kó ṣàánú wa. Sokóníkà kú tún kọ̀kọ́ ẹ ṣe o, tún kọ̀kọ́ ẹ ṣe. Èmi sì mi ìṣàbùrú pamọ́, mi ìṣàbùrú kọ̀ ọ̀rọ̀ débi pé ẹnìkan wá fi ẹyin kó àṣírí kan dẹ́rù bà mí. Ó ti mi ìṣàbùrú pamọ́, mi ìṣàbùrú kọ̀ ọ̀rọ̀. Ìwọ náà jẹ́ kíkọ̀kọ́ ẹ mọ́. Ṣó ti àwa mùsùlùmí ká dẹ̀ máa búra wa láṣìírí. Ẹ jẹ́ akọ́bá àti máa bàṣírí ara wa. Ẹ jẹ́ akọ́bá àti máa bàṣírí ara wa. Ẹ jẹ́ akọ́bá àti máa bàṣírí ara wa. Ìta gbóná nínú ìjọ olú fún àkóṣe wa láǹfààní. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.